Mo kí wa wípé a kú ìrọ̀lẹ́, a kú iṣẹ́ láti àárọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba fi sẹ́yìn wa. Ẹni tọ́lọ́run bá kúkú fi sẹ́yìn, òun ni ó mọṣẹ́ ṣe. Torí wípé ẹ má jẹ́ ká tanra wa. Bí èèyàn bá lóun gbọ́n wájú, òun gbọ́n lẹ́yìn, òun gbọ́n nínú, òun gbọ́n níta. Tọ́lọ́run ọba fi ámì sí or kó fi àlùbáríkà sí iṣẹ́ rẹ̀, á kàn máa ṣe bí aláìmọ̀ọ́ṣe náà ni. Call pọ̀, àwọn èèyàn ń pè mí lórí matrimonial home. A ní program kan tá a máa ń ṣe lórí channel yìí. Àwọn tó ti ń bá wa bọ̀ tipẹ́, àwọn kọ̀ọ̀kan ń pè mí wípé matrimonial home, ká má gbàgbé nípa rẹ̀ o, ká sì padà síbẹ̀. Ká padà síbẹ̀. Àwọn rí pé oríṣiríṣi program ló ti kún orí channel wa, but ká sì má gbàgbé yẹn náà, ló mú mi padà wá. Orí matrimonial home la wà nílé yìí. Matrimonial home yẹn ni wípé ilé olórogún, ilé ọkọ àti ìyàwó, ilé mọ̀lẹ́bí. Àwọn ọkọ àti ìyàwó tó ń dágbé, ọkọ àti ìyàwó tó ń gbé àárín family house, ọkọ àti ìyàwó tó ń gbélé mi rent, ọkọ àti ìyàwó tó kọ́lé tara wọn, ọkọ àti ìyàwó tó jẹ́ pé ọkọ ló kọ́lé, ló fowó ara rẹ̀ kọ́lé tí ò sówó ìyàwó ńbẹ̀ rárá. Ọkọ àti ìyàwó tó jẹ́ pé ìyàwó ló fowó ara rẹ̀ kọ́lé tí ò sówó ọkọ ńbẹ̀ rárá, tí wọ́n jọ ń gbénú ilé. Ibòmíì dẹ̀ tún wà tó jẹ́ wípé bóyá èèyàn ìyàwó ni ló fún wọn nílé kan pé tọ̀, ẹ máa gbé bẹ́ẹ̀ títí tọ́lọ́run ó fi ṣe tiyín. Kò bùn wọ́n o. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ gbowó mi rent lọ́wọ́ wọn. Ṣùgbọ́n pàtàkì jùlọ ni pé kán máa túnlé náà ṣe dáadáa. Bó ṣe ọdún 2 ni, bó ṣe ọdún 3 ni, kódà bó ṣe 30 ọdún ní bá tó kọ́lé tara wọn, òun yọ̀ǹda ẹ̀ fún wọn kán máa lò dìgbà yẹn. But àdúrà tó ń gbà fún wọn ni wípé Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́, kò ní jẹ́ kó jìnnà, kódà kó jẹ́ inú ọdún yìí gangan lọ́lọ́run bò wọ́n láṣìírí kí wọ́n kọ́lé ti tara wọn. A rí èèyàn ìyàwó tó ti gbélé sílẹ̀ fún ọkọ àti ìyàwó tó jẹ́ wípé ìyàwó jẹ́ ọmọ tiẹ̀ tàbí kó jẹ́ àbúrò tàbí kó jẹ́ ẹ̀gbọ́n. A sì tún ti rí ibi tí bàbá ọkọ àbí èèyàn ọkọ, bóyá ẹ̀gbọ́n ni, bóyá àbúrò ni, bóyá àbúrò bàbá ni, bóyá ẹ̀gbọ́n bàbá rẹ̀ ni, tó ti gbé ilé lẹ̀ fún ọkọ àti ìyàwó kán máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, kán máa ṣe àtúnṣe rẹ̀. Ká má jẹ́ kí ilé náà bàjẹ́ o. Ká má dẹ̀ lò ó ní ìlòkulò tí Ọlọ́run ó bò wọ́n láṣìírí tí wọ́n fi kọ́ ilé ti ara wọn. Gbogbo ohun tá a sọ kalẹ̀ yìí, àwọn míì lè sọ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, àwọn míì lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ibi tí èèyàn bá rìn mọ́ ló máa rí mọ́. Then a rí àwọn tó lè ṣerú àánú bẹ́ẹ̀. But kó tó di pé irú àánú bẹ́ẹ̀ ó lè jáde, ó máa ní nǹkan tí wọ́n ń rí mọ́ ọkọ yẹn lára. Ó máa rí nǹkan tí wọ́n ń rí mọ́ ìyàwó lára. Ẹ kàn lè wo ẹni tẹ́ pé kó tó di pé ó ṣègbéyàwó gan, reckless life ló ń gbé. Ìgbé ayé tí ò dáa, ìgbé ayé tó rough ló ń gbé, tí ò ní àkójọ fúnra ẹ̀, tí àpẹẹrẹ ọmọlúàbí ènìyàn kò hàn lára rẹ̀. Ìyẹn especially ọkọ tí obìnrin ó tún fíà. So tí ìgbé ayé ọmọlúàbí tí kò hàn lára ọkọ rárá, irú àǹfààní bẹ́ẹ̀ lè má jáde. Then mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan. Ṣé ẹ rí tá bá ń sọ wípé ìgbé ayé ọmọlúàbí kò hàn nínú ayé ẹlòmíì, àwọn èèyàn wa lè máa rò ó lọ sí wípé bóyá ẹni tó ń mọtí, ẹni tó ń fagbó, ẹni tó ń fa cocaine, ẹni tó ń fa sìgá, ẹni tó ń jobì, ẹni tó ń dáṣẹ́wó, ẹni tó máa ń lọ club, tàbí ẹni tó like òde lílọ, ká máa gbé yànlè káàkiri, àwọn míì lè rò lọ bẹ́ẹ̀ yẹn. But mo máa ń fi ń dá yín lójú wípé pẹ̀lú ìrírí, pẹ̀lú ìrìnàjò tọ́lọ́run ti gbé mi rìn, kódà ẹlòmíì lè máa fagbó, mo fi Ànábì Muhammad mo fi ṣẹ̀rí, tí ó máa fagbó, tí ó dẹ̀ serious, tí ó mọ tó ń ṣe. Tẹ́ pé fúnra ara rẹ̀ yóò ra mọ́tò tí ń lò, mọ́tò tó dáa tuntun. Fúnra ara rẹ̀, kì í ṣe pé ó fi gbó yìí lẹ̀ o, sìgá kò fi kalẹ̀ o, ọtí kò fi kalẹ̀ o, fúnra ara rẹ̀ yóò kọ́lé ilé tó fine gidi tí ó máa gbé bẹ́ẹ̀. Ó lè fi rent. Mo ti rí irú rẹ̀, mo ti bá a pàdé. So ẹ̀dá tó bá jẹ́ wípé ó máa serious láyé, wàláhì tàláhì, á serious ni. Á serious ni. Ẹ̀dá tí ò bá ní serious, kódà kó má ṣe gbogbo ohun tá a wí yìí, gbogbo ohun tá à ń sọ yìí kó má ṣe. Wàláhì tàláhì, tí ò bá ní serious, tí ò ní mọ tí ń ṣe rárá, tí ó máa pa owó rẹ́, tí ó máa pa owó run. Mo ti bá a pàdé rí. Ó wà.
Ṣùgbọ́n mi wàá sọ eléyìí láti fi encourage àwọn èèyàn, láti fi gba àwọn èèyàn níyànjú wípé bóyá ká máa fagbó, ká máa mọtí, ká máa fa sìgá, ká máa jobì, ká máa fín cocaine, ká máa dáṣẹ́wó, ká máa lọ club, ká máa lọ party lóríṣiríṣi, ká máa kóbìnrin kọ́kùnrin káàkiri. Mi ì sọ láti fi encourage ara wa. But mo ti bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń ṣerú nǹkan yẹn, tí wọ́n dẹ̀ ń gbé rere ṣe nínú ayé. Tó wá jẹ́ pé àwọn tí ò tiẹ̀ wá ṣe nǹkan kan rárá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n máa lanu pé ha, kò dẹ̀ ṣògùn owó, kò dẹ̀ jalè. Mo ti bá a pàdé rí ń gbòòrò. Tó jẹ́ pé everybody mọ̀ mọ̀, bàbá rẹ̀, màmá, ẹ bá sọ̀rọ̀ nípa ni pé ah, lágbájá ò fi gbó ṣeré o, kò fọtí ṣeré o, kò fi sìgá ṣeré o, ṣùgbọ́n kò fi iṣẹ́ rẹ̀ jáfara. Mo ti bá rẹ̀ pàdé. A dẹ̀ máa rógun lọ́gọ́ èèyàn tó jẹ́ pé igbó yìí ló sọ di ìdàkudà tí ò jẹ́ kó rọ́nà ibi tó ń lọ. Sìgá ló sọ ẹlòmíì dìdàkudà tí ò jẹ́ kó rọ́nà ibi tó ń lọ. Ọtí mímu ló sọ ẹlòmíì dìdàkudà tí ò jẹ́ kó rí ibi tí ó ń lọ. Ṣìnà ló sọ ẹlòmíì dìdàkudà tí ò jẹ́ kó rí ibi tó ń lọ. Ẹlòmíì dẹ̀ níyì ká máa lọ club, ká máa kó ẹgbẹ́ káàkiri ló sọ ẹlòmíì dìdàkudà tí ò jẹ́ kó dé ibi tó ń lọ, tí ò jẹ́ kó ráyè ibi tó tiẹ̀ ń lọ gan. Tó jẹ́ wípé kò jámọ́ nǹkan kan nínú ayé. But still náà, ara ẹni tó ń ṣe gbogbo nǹkan yìí, tówó tún wà lọ́wọ́ wọn, tó ń lo Prado tó le gan, tó jẹ́ pé yes, wọ́n kún gbòòrò rẹpẹtẹ tí wọn ò dẹ̀ jalè, tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn náà ni àti bá a pàdé. A dẹ̀ sì tún bọ́pọ̀lọpọ̀ pàdé tó jẹ́ pé à ń ta tẹ́tẹ́ ló wreck ayé ẹlòmíì. Ẹlòmíì ní mọ́tò ẹyọ kan, mọ́tò méjì tẹ́lẹ̀, ó di pé níbi àtó tara bọ tẹ́tẹ́, mi ní dákọ tẹ́tẹ́ kankan, kó má dàbí ẹni pé mo ń ba iṣẹ́ ẹnìkan jẹ́. Tó tara bọ tẹ́tẹ́ gidi, ẹ má jẹ́ kí n tàn yín. Tẹ́tẹ́ yẹn padà gba owó lọ́wọ́ ẹ̀. Ó ta mọ́tò kìíní, ó ta kejì, mọ́tò tó fi ń ṣiṣẹ́ bá. Àwọn kan tiẹ̀ sọ pé bẹ́ẹ̀ ló ti rówó rẹ̀. Ìyẹn bá rówó ń bẹ̀ dandan ni kó tún gbé lọ ní. Àwọn kan mìíràn sọ pé kì í ṣe bẹ́ẹ̀ ló ti rówó ṣiṣẹ́ rówó ni. So oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nígboro. Then ká tọ páńtọ̀ èyí tá a mú gangan, matrimonial home, matrimonial home. Mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ má jẹ́ ká gbàgbé o, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín gbogbo ìgbà, ẹ dákun, àwa tí a bá ti subscribe, ẹ̀kan náà ni subscribe sí channel. Àwa tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe sí channel yìí. Ìyẹn ni wípé tá a bá ti ń ṣe fíìmù jáde, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́kọ́ máa rí àwọn videos wa. A dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo videos tí mo ń ṣe jáde. Tẹ́ ń wò, tẹ́ pé má ti tẹ́ sórí YouTube lẹ́ẹ̀kan báyìí, ẹ pick ẹ̀ ń wò lọ ní ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Jíjẹ mímu yín kò ní nira. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà tẹ́ fi ń rówó ní ọ̀nà rere, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba a kò ní jẹ́ kó dí, a tún máa gbòòrò sí ni. Owó ìrọ̀rùn ló máa bá wa. Ilé wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní bàjẹ́, ẹbí wa ò ní dàrú o. Àmín àṣẹ. Gbogbo àdúrà tá a rántí gbà, Ọlọ́run ọba á mú ṣẹ. Àdúrà tí a rántí, Ọlọ́run bá wa mú wọlé àṣẹ, ó máa mú ṣẹ. Aburú ayé, aburú àlìkìyámọ̀, gbogbo bí tí wù kó kéré tó, gbogbo bí tí wù kó tóbi tó, gbogbo bí tí wù kí fi ọrẹ ọgbà ọ̀nà tí gbà fi kànyàn, Ọlọ́run má jẹ́ kó kàn wá. Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa, kó síjú àánú rẹ̀ wò wá. Àmín àṣẹ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Topic tó wà nílẹ̀ lónìí ni under matrimonial home, ilé olórogún, ilé mọ̀lẹ́bí, ilé ọkọ àti ìyàwó, ìgbéyàwó, ìgbéyàwó. So l'under ìgbéyàwó yẹn, ó wá jẹ́ wípé ó pín síbi mẹ́ta àbí mẹ́rin. Màá wá yànnàná rẹ̀ fún wa ká gbọ́. Ọkọ, ẹ jẹ́ ká mú báyìí kó lè fi rọrùn fún wa so that yóò fi lè yé wa dáadáa, kò fi ní rújú. Ìyàwó tán fẹ́ fẹ́, tó fẹ́ lọlé ọkọ, màmá rẹ̀ ń tọ́tí. Ọmọ tí màmá rẹ̀ ń ta ọtí gidi ní o, kì í sọ pé ọtí ṣọ́ọ̀bù tó tóbi toríṣiríṣi àwọn èèyàn ń wá bẹ́ẹ̀. Òun làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni tí ẹni tí màmá rẹ̀ ń ṣiṣẹ́ àjàpá. Ó lè máa yá wa tá à ń gbé gbòòrò. Ó dẹ̀ tún yé wa náà torí a máa ń rọ́kọ̀ wọn tó máa ń gbẹ́rù wá sí gbòòrò, àwọn ọkọ̀ ńláńlá ńláńlá tó máa kó ẹ̀fọ́, iṣu, irú, àgbàdo, èlùbọ́, gbogbo oríṣiríṣi oúnjẹ tẹnu oúnjẹ tó jẹ́ pé àtinú oko ló ti ń wá. Àwọn tó ń kó wá sí gbòòrò tó ń ta, àwọn tó máa ń kó lọ sọ́jà lọ tà, àwọn ni alájàpá. Àwọn míì ní ṣọ́ọ̀bù, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ṣọ́ọ̀bù nínú ọjà. Wọ́n tún dá ṣọ́ọ̀bù tara wọn ní nílé. Ẹlòmíì tún dá ṣọ́ọ̀bù tara ẹ̀ kọ́ nílé tó jẹ́ pé ọjọ́ òjò, ọjọ́ òjò ọjà míì dẹ̀ ni máa ń lọ látọjà kan sí kejì. Ṣé mọ̀ pé tí wọ́n bá wo ilẹ̀ Yorùbá láti Monday to Saturday àbí Friday, ìlú kọ̀ọ̀kan lọ́jà tó ná.
So throughout a week ńlọjà wà nílẹ̀ Yorùbá. So tí wọ́n bá lọjà Ìlọrin lónìí, tọjọ́ kejì ń sìn bóyá Gàmbàrí wọ́n lọ, ọjọ́ kẹta bóyá Ọ̀yọ́ ni wọ́n lọ, ọjọ́ kẹrin bóyá Òṣogbo, ọjọ́ karùn-ún bóyá Abẹ́òkúta ni wọ́n sì máa tó káàkiri. Then tó bá tún di àsìkò ọjà kan, bóyá àsìkò iṣu, side tí ibi tí iṣu bá tún pọ̀ sí ni wọ́n tún máa ná, kódà máa ná Àbújá tí wọ́n lọ ra iṣu láti Àbújá wá. Ìgbà míì ń bẹ tó jẹ́ pé ló bá jẹ́ pé láti wọ́n lọ rà láti Àbújá, ọ̀nà tó jìn wá, àbí láti ilẹ̀ Haúsá kan lọ ra ata, ata gbígbẹ, tòmọ́ gbígbẹ, oríṣiríṣi nǹkan báyẹn. Ìyẹn jẹ́ ti àwọn aláròbọ̀ alájàpá ni wọ́n ń pè àwọn yẹn. So ẹni tó bá lọ fẹ́ ọmọ lọ́dọ̀ ẹni tó ń ta ọtí, ẹ jẹ́ ká dì mọ́wọ́ o. Tó pé ọmọ ọlọ́tí ni ọmọ rẹ̀, ọtí ló ń tà tó gẹ̀rẹ́gẹ̀dígẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì ni alájàpá, ẹni tí màmá rẹ̀ ń ta nǹkan oko tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ gan, tí wọ́n ń lòdù mọ́tò ńláńlá bíi méjì mẹ́ta tí wọ́n fi ń kó ọjà káàkiri. Ó ṣeé ṣe kó jẹ́ pé màmá yìí gangan ní àwọn mọ́tò yìí ń ka, pé àwọn gangan ni wọ́n ní. Ó di mẹ́ta, mò ń padà bọ̀ wá. Ẹlẹ́ẹ̀kẹta ni ọmọ olóúnjẹ, àwọn tó ń ta oúnjẹ jíjẹ, oúnjẹ tá à ń jẹ lẹ́nu, bóyá àmàlà, iyán, fùfú, sẹ̀mó, ẹ̀kọ, oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi oúnjẹ ni, ráìsì, oúnjẹ lóríṣiríṣi ni wọ́n ń tà tó jẹ́ wípé kì í ṣe oúnjẹ kékeré. Tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló ń lọ jẹun bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àwọn òwò tí mo dárúkọ sílẹ̀ yìí, àwọn tó bá jẹ́ pé a bá ti lọ jẹun níbẹ̀ rí tàbí tá à ń gbabẹ̀ kọjá, a rí wípé tí màmá yẹn bá bí màmá tó ní òwò yẹn gangan, tọkọ ẹ̀ fún láṣẹ pé kó máa ta ọjà yẹn, tí ó tó dẹ̀ ń ta ọjà yẹn, rí i pé tọ́jà yẹn bá gbòòrò tán, kó bímọ obìnrin márùn-ún pẹ̀lú òun gangan, wọ́n jẹ́ mẹ́fà, agbára wọn ò kásẹ̀ yẹn. Àwọn iṣẹ́ tí mo wá dárúkọ sílẹ̀ yìí o, iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn o, bóyá sẹ́mi náà tún wá wà tẹ́yìn náà tún lè ro kan rẹ̀ o, ẹ̀tìka yẹn náà tún fi kún fúnra yín, but mẹ́ta tó dàbí ẹni pé mi rántí nìyẹn tí mo dẹ̀ rí rí dáadáa. Àwọn alájàpá, òràn tí ń ta oúnjẹ, àwọn tí ń ta ọtí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So ẹni bá fẹ́ ọmọ obìnrin lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn ìdùnnú wo ló lè máa bá pàdé ńbẹ̀? Àwọn àǹfààní wo ló lè máa bá pàdé ńbẹ̀? Ẹni tó bá fẹ́ ọmọ lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, àléébù wo ló lè máa bá pàdé? Àwọn ohun ìyanu wo ló lè máa bá pàdé? Àwọn nǹkan tí ò ní dùn mọ́ nínú wo ni ó lè máa bá pàdé? Kó tó di pé a máa lọ síbẹ̀ yẹn, a jẹ́ ká kọ́kọ́ gbé báyìí. Ṣé mọ̀ wípé kó tó di pé èèyàn lè sọ wípé èèyàn máa fẹ́ ìyàwó tàbí èèyàn máa lọ sílé ọkọ, tí ìbá ṣe páyé ijọ́hun o, àwa mùsùlùmí tó jẹ́ wípé bí ilẹ̀ Ìlọrin àbí àwọn ilẹ̀ míì náà, tọmọ bá ti ṣe nǹkan oṣù kìíní, ṣe nǹkan oṣù kejì, wọn á ní kò gbọdọ̀ sí kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin nílé bàbá rẹ̀, ó di wì ilé ọkọ. Ká yọ ìyẹn kúrò ńbẹ̀, rí pé ojú ti là. Kò sẹ́ni tó fẹ́ kọ́mọ òun lọ ilé ọkọ kó jẹ̀yà tàbí kó lọ ṣẹrú ńbẹ̀. Kò dẹ̀ fẹ́ kẹ́ni tí kò sẹ́ni tó fẹ́ kí ọmọ òun náà kó fẹ́ obìnrin tí ó jẹ́ ìṣòro fún ọmọ tóun bí tọ́jọ́kùnrin tó fẹ́yàwó yẹn. So òbí méjèèjì ló ń gbàdúrà wípé gbogbo ibikíbi tí ọmọ àwọn bá máa já sí, tó máa rìn sí, gbogbo ẹni tó bá jọ máa pàdé ara wọn, kó jẹ́ alálùbáríkà, kó jẹ́ olóore, kí èso rere kó dẹ̀ máa jáde níbẹ̀. Ń ló fà á tó jẹ́ pé tá a bá wò dáadáa, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa òbí, ká tẹ̀ sọ ká má tẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan, gbogbo òbí lápapọ̀ ni ló ń gbìyànjú gbogbo ọ̀nà. Kódà àwọn tí ó kàwé gan tí wọ́n tún fẹ́ lágbára tó fẹ́ pọ̀, tí wọ́n ń lé àwọn tó kàwé náà tó ti mọ àǹfààní tó wà níbi ìwé kíkà, àǹfààní tó wà níbi kéwú, àǹfààní tó wà níbi ẹ̀kọ́ Bíbélì, àǹfààní tó wà níbi ẹ̀kọ́ Ifá, àwọn tí ó wà nílẹ̀ Yorùbá ni, àbí àǹfààní tó wà níbi iṣẹ́ kíkọ́, àǹfààní tó wà níbi òwò ṣíṣe. So gbogbo àwọn nǹkan yìí, gbogbo òbí ló ń gbìyànjú gbogbo ọ̀nà kí ọmọ wọn kó mú ẹyọ kan àbí méjì níbẹ̀. Pàápàá jùlọ, gbogbo iṣẹ́ tí ìbá wù kí ọmọbìnrin kọ́mọkùnrin ó ṣe, nígbà tó bá yá, yóò wu àwọn òbí pé wọ́n kọ́kọ́ rán lọ school náà. Láti ipasẹ̀ school yẹn ni ó ti mọ èyí tó wù, èyí tó tọ́, èyí tó yẹ fún òun láti ṣe. Kódà ibi tó dé ǹsẹ̀, má jẹ́ ká tanra wa. Àwọn míì ń lọ school, wọ́n sì tún ń kọ́ṣẹ́. Ìgbà tẹ́lẹ̀ mi ọba nínú 6 years tó máa lò ní secondary school yẹn, Tẹ́lòmíì bá fi máa lo nǹkan bíi 4-5 years, ó ti ṣe freedom tó nǹkan tí máa dá ṣiṣẹ́ ara ẹ̀, tó ti ní shop, tó jẹ́ wípé òbí tó bá lówó dáadáa, tó sì tún lójú àánú dáadáa, wọ́n tún lè máa tọ́ lọ. Òbí tó bá fẹ́ kó tún gùnkè gan, tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yẹn, education tó ń fẹ́ kó ní, ẹ̀kọ́ tó ń fẹ́ kó gbà yẹn, owó rẹ̀ lè má ka, wọ́n á tún máa ràn án lọ́wọ́. Tó bá jẹ́ pé ọmọ tó ń ṣiṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ gangan gbé, wọ́n tún máa gbà á níyànjú, wọ́n máa gbà á níyànjú tánà bá rí, wọ́n máa fún pé kó fi lọ yunifásitì, kó lọ gbogbo ẹ̀, kó ṣe course, kó ṣe wá, kó sẹ́yìn. So kíṣẹ́ rẹ̀ yẹn kó fi dúró, torí pé òun náà ló máa ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ alẹ́. Ẹ get àárín yẹn sìn. So gbogbo òbí ló ń gbìyànjú, àtòbí tó kàwé, àtòbí tí ó kàwé, ní kálukú ń gbìyànjú láti jẹ́ wípé ọmọ wọn lámìlaka nínú ayé. Gbogbo ọ̀nà tó dẹ̀ yẹ kí tó tọ́ tó yẹ kí wọ́n ó rìn láti fi jẹ́ wípé ọmọ soríire, ọmọ lálùbáríkà ní gbogbo òbí ni wọ́n ń rìn. Ayé ìjọ́ ni wọ́n sọ pé ọmọbìnrin ò wúlò o, ẹ bá ti tọ́ tàìtọ́ tán ṣe gbogbo owó tẹ bá ná lé lórí, ó ń gbé lọ lé ọkọ ni. Bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ gangan ni, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n ọmọbìnrin tí èèyàn bá tọ́, tí èèyàn tọ́ tó yanjú dáadáa, tó bá lọ́kọ, yóò tún lé ọkọ ẹ̀ ṣe. Torí pé òun pẹ̀lú ọkọ ẹ̀ jọ ń gbé ni. Yóò ní àwọn areas kan tóun pẹ̀lú ọkọ ẹ̀ jọ máa fọwọ́sowọ́pọ̀ wípé yes, nǹkan báyìí àjọṣe papọ̀ ni. Ni ó fi yá wọn láti ṣe, ni ó dẹ̀ fi rọrùn fáwọn. Ìyẹn wá wípé kó má tún tún lé ti bàbá ẹ̀ náà ṣe, ó máa ran àwọn òbí ẹ̀ lọ́wọ́. Then mo fẹ́ kó yé wa wípé òbí ọkọ, òbí ìyàwó, àwọn ló bí àwọn méjèèjì. Òbí ọkọ, òbí ìyàwó, òun ló bí àwọn méjèèjì. So àwọn òbí tó bá mú bí mo ṣe sọ yẹn, ẹ rí i wípé àárín àwọn ọmọ wọn ó máa tòrò. But tó bá di pé òbí kan wà tó fẹ́ràn ìkan jù kan lọ, tó jẹ́ pé bíjà bá wáyé àbí misunderstanding bá wáyé, tí wọ́n ń gbè lẹ́yìn ọkùnrin all the time tàbí wọ́n ń gbè lẹ́yìn obìnrin all the time, irú ìfẹ́ báyẹn kì í sábà pẹ́ lọ títí, torí wípé bias mind ti wà ń bẹ̀ nìyẹn. So yóò wá di pé ìjà lónìí, ìjà lọ́la, kò sí tó máa gbẹ̀yìn ẹ̀ ju wípé kí wọ́n túká lọ. Tá bá tún wá wo igun ti ọkùnrin náà, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, gbogbo àwọn òbí pátápátá ló ń gbìyànjú pé ọmọ wọn tó jọ́kùnrin pé dandan àwọn fẹ́ kó kàwé dáadáa, kó kà dójú àmì. Bí iṣẹ́ ló bá dẹ̀ máa kọ́ bọ̀ síwájú ohun gbogbo, kó tiẹ̀ tó di pé ó lè kọ́ṣẹ́, ó lè ṣòwò, ìwé yẹn kọ́kọ́ wà ńbẹ̀ náà, ó ní láti kà á débì kan, tàbí kó kà á dé àyè tẹ́ pé ó máa ní sign pé yes, ó kàwé. Ẹni iṣẹ́ tó bá fẹ́ ṣe ńgbà yẹn, ó máa bọ́ra lẹ̀ láti ṣiṣẹ́ yẹn. Wọ́n wá tún jẹ́ kó kọ́ iṣẹ́ yẹn dójú àmì. Bó ṣòwò náà ló bá fẹ́ kọ́ ni, kó kọ́ òwò yẹn dójú àmì. Gbogbo tó bá lè wò kó wá fẹ́, bó ṣiṣẹ́ ìjọba náà ni, bó ṣiṣẹ́ company náà bá ní, wọ́n á make sure wípé ó ríṣẹ́ níbi tó dáa. Ó dẹ̀ jára mọ́ iṣẹ́ yẹn, torí pé látara bí iṣẹ́ yẹn ni ó ti lè dára rẹ̀ bọ́, ni ó ti lè bọ́ ìyàwó tó bá níyàwó, ni ó ti lè bọ́ ọmọ tó bá bí ọmọ. Ẹ má jẹ́ ká tanra wa. Bí èèyàn bá lè tún inú ilé rẹ̀ ṣe, kò dájú pé yóò tọ́jú òbí. Ìyẹn ni àwọn òbí ọ̀kọ̀ọ̀kan bá struggle fún wípé kóun gangan ó lè dá dúró fúnra ẹ̀ láyé ara ẹ̀. Tóun gan bá wá lè dá dúró fúnra ẹ̀ láyé ara ẹ̀, hope ti wà, ìrètí ti wà wípé ó máa tọ́jú àwọn òbí ẹ̀ dáadáa. Kò ní gbàgbé àwọn òbí ẹ̀, torí pé ọmọ tó bá lájẹsẹ́kù ló lè rántí òbí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ tọ́jú òbí wọn, but òun kò tí ì jẹun yó, òun kò tí ì róúnjẹ tó máa jẹ. So ọwọ́ wọ̀nba tó náà bá wá ń rí yẹn, tàbí òun pẹ̀lú ìyàwó ló jọ ń gbé ni, tó bá ń rí yẹn díẹ̀díẹ̀, tó bá tún mú lọ lé yẹn, ó lè má tó àwọn òbí táwọn wò pé bóyá ahun ni, bóyá kò fẹ́ tọ́jú àwọn. Kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin òbí wa, kò rí bẹ́ẹ̀ o. Mò ń fi Ọlọ́run bá mo fi ń sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ tọ́jú òbí wọn. Ṣùgbọ́n ẹ rí bí ayé ṣe dà lónìí yìí, kó tó di pé èèyàn lè dẹnu ara ẹ̀ bọ́, ògo Ọlọ́run ni. Kó tó di pé èèyàn máa bọ́ ìyàwó, bọ́ ọmọ kan, àbọ́mọ méjì, àbọ́mọ mẹ́ta, àbọ́mọ mẹ́rin. Ṣé rí pé Ọlọ́run ọba ló ń ṣe ètò bíbọ́ yẹn. Kọ́lọ́run jẹ́ kó rọrùn fún gbogbo àwa tá a jọ́mọ ká lè tọ́jú àwọn òbí wa. Àmín àṣẹ. Kọ́lọ́run má fa àwọn òbí wa ráre, má fa wa náà ráre nílé ayé àti lọ́run. Àmín àṣẹ. Ẹ wo àárín yẹn. So àwọn òbí méjèèjì, òbí ìyàwó, òbí ọkọ, nígbà tí wọ́n fi wà ní school boy, school girls, wọn àti lọ́kọ. Òun àwọn òbí méjèèjì ló gbìyànjú láti jẹ́ pé wọ́n tọ́mọ wọn. Àwọn òbí obìnrin tọ́mọ wọn dáyè kan. Àwọn òbí ọkùnrin náà tọ́mọ wọn dáyè kan. Ìgbó yá, àwọn méjì pàdé. Ìyẹn ọkùnrin pàdé, obìnrin wọn pàdé ara wọn. So wọ́n bára wọn sọ̀rọ̀. Ọlọ́run ní kí ọ̀rọ̀ wọ̀. Láti ibẹ̀ ni wọ́n ti jọ máa dá ọ̀rẹ́ tó máa pera wọn lórí fóònù. Ìyẹn ti ayé òde òní. Bá sì wù wọ́n láti máa wára wọn lọlé náà, wọ́n máa wára wọn lọ. From there, àwọn òbí náà tó bá tún sọjí dáadáa, tọmọ wọn bá ti ń dàgbà dé àyè kan, Òbí kàwé ni, kò kàwé ni, òbí gbọ́dọ̀ máa ṣe láti bi ọmọ wọn wípé, "Ah, ta lọ̀rẹ́ obìnrin rẹ? Or ta lọ̀rẹ́ ọkùnrin rẹ tí ẹ jọ máa ń rìn, tẹ́jọ múra yín bí ọ̀rẹ́?" So nílé ọkọ, nílé tàwọn boy, wọ́n máa bí. Nílé tí àwọn obìnrin náà, wọ́n máa bí. Tó bá pẹ́ bóyá wọn kò máa gbé pamọ́. But tó bá ti di wípé àwọn òbí mi tiẹ̀ wà tó máa ń fọ́mọ wọn láàyè, ọmọ obìnrin, wọ́n á fún láàyè, wọ́n á pè ìyẹn bàbá àti màmá, wọ́n ti bára wọn sọ̀rọ̀, wọ́n ti agree, wọ́n ó pe ọmọ wọn jókòó lẹ̀ yìí pé tọ̀, o ti kúrò lọ́mọ kékeré o, lágbájá ò kí ń sọmọ kékeré mọ́ o. Láyé ìgbà kan là ń fojú ọmọ kékeré wò ẹ́, nísìnyìí ìwọ náà ti di àgbà, o ti mọ ọ̀tún sósì. Kò dẹ̀ ní wù wá pé ká pò ṣìnà nínú ayé, kò ní wù wá ká pò ṣìyàn nínú ayé. So ọkùnrin rere ló ń wù wá kọ́lọ́run kó ṣe fún ẹ. So mọ́ á jẹ́ pé ó jẹ́ nǹkan tí wàá máa dárún ní ìkọ̀kọ̀. Má jẹ́ kó jẹ́ wípé àsìkò tí kò tí yẹ kóyún wọ̀, kóyún lọ wọ̀, tàbí pé ìwọ tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ fún ìdí kan àbí kejì kí ẹnìkan kó ṣì ẹ́ lọ́nà kí ẹ̀kọ́ yẹn kó má lọ déédéé mọ́. So jẹ́ ká mọ boyfriend tí ò ń fẹ́, jẹ́ ká mọ ọ̀rẹ́ ọkùnrin rẹ tẹ́jọ́ máa ń sọ̀rọ̀ papọ̀, tẹ́jọ́ máa ń kọ lẹ́tà ìfẹ́ síra yín, wọ́n á sọ bí àwàdà. So wọ́n á fi lọ́kàn balẹ̀ wípé tó bá wá, kì í ṣe pé àwọn fẹ́ bá jà, kì í ṣe pé àwọn fẹ́ lù ú, kì í dẹ̀ ṣe pé báyà àwọn fẹ́ kọ̀ lọ́mọ, kì í dẹ̀ ṣe pé àwọn máa fi ojú ìranù wò ó wípé, ah, ó lọ sí i, orí tó ọkùnrin tó mú áńjọ ní bóyá òní òjò gbọ́rọ̀ mọ́nú ilé kinní kan sí kinní kan, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́yẹn sí i, kì í ṣe pé torí ìyẹn. Wọ́n á fi encourage ẹ̀, wọ́n dẹ̀ ń jẹ́ kó mọ̀ wípé ó ti fẹ́ wọnú ayé nìyẹn. So ó ti ń múra láti jẹ́ wípé ó gbọ́dọ̀ ní ẹnìkan tí wọ́n jọ fọwọ́sowọ́ papọ̀, tí wọ́n jọ lólé ayé wọn láti bẹ̀rẹ̀ dé òpin. Kò dẹ̀ ṣe tí yẹn lè lọ mú lẹ́gbẹ̀ẹ́ títì. Kò ṣe pé yẹn kàn lè ní mo fẹ́ lọ́kọ, kọ́kàn lẹ́gbẹ̀ẹ́ títì, kọ́kàn lọ́kùnrin kan tí ń lọ kó pè kó yá. À, kò rọrùn bẹ́ẹ̀ yẹn o. Tí yẹn bá dán wò lẹ́ẹ̀mẹ́wàá, ó possible kí mẹ́sàn-án forí sánpọ́n o. Pẹpẹ ọ̀kan lè jẹ́ ẹni tí ó máa dá, ó sì dẹ̀ ṣeéṣe kí gbogbo ẹ̀ forí sánpọ́n. Ìdí nìyẹn, àwọn òbí tó ṣe làákàyè gidi, tó dẹ̀ lajú dáadáa, kódà kìí ṣe pé ìwé kíkà nìkan ni. Àwọn míì ń bẹ tí ó kàwé tí mo ti bá wọn pàdé rí nígboro tí wọ́n ń lo irú life yẹn, wọ́n á pe ọmọ wọn jókòó lẹ̀ wípé ta ni boyfriend, a fẹ́ mọ̀, pé kó wá, a fẹ́ rí, a fẹ́ mọ̀ lójú àwọn òbí wo ló bí, yóò dẹ̀ pé wá. Tó bá dẹ̀ pé wá, wọ́n á jọ jókòó, wọ́n á sọ̀rọ̀, yẹn lè máa tijú, wọ́n á fi yé wípé bí ní ilé ẹ, ilé yìí ilé ẹ ni. So má tijú, ohunkóhun tó máa ń fẹ́ níbí máa sọ, ìwọ pẹ̀lú ẹ̀sìn tí ìwọ náà nífẹ̀ẹ́ rẹ̀, òun bí àwọn méjèèjì tí òun ó bí ọmọ wọn, ọmọ wọn ló nífẹ̀ẹ́ rẹ̀ ló fi pè wá sínú ilé. Wọ́n dẹ̀ bí ọkùnrin náà pé sọ, sóun nìkan ló ní àbí wọ́n pọ̀ tó ní? Tó bá mọ̀ pé ò ní fẹ́, wọ́n balẹ̀ ayé rẹ̀ jẹ́ nítorí Ọlọ́run. Wọ́n bẹ̀, wọ́n fi gbogbo nǹkan tó wà láyé, wọ́n fi bẹ ọkùnrin yẹn pé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá mọ̀ pé kò bá ní fẹ́, tó mọ̀ wípé kàn jọ ń ṣeré lásán ni, kó fi kalẹ̀. So ẹni tí ó fẹ́ là ń gbàdúrà fún, kó má jẹ́ pé eléyìí ó gbé, yóò jùlẹ̀, tọ̀hún ó gbé, yóò jùlẹ̀. So wọ́n bá a sọ̀rọ̀, òun náà dẹ̀ sọ tinú ẹ̀ jáde. Tó bá ti wá fún wọn ní ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ wípé àwọn jọ wà pẹ̀lú ògo Ọlọ́run títí dọjọ́ ikú ni. À, màmá kì í ṣe pé ẹsẹ̀ mọ̀ wá lónìí níná. Ṣùgbọ́n àtijọ́ wà ń sìn yìí láti primary school gan ni. Ẹ̀yin ń fojú wò wípé bóyá mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ bí àná, rárá o, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ o, ti lọ bí ọdún 6, ọdún 7 tá a ti mọ́ra wa. Bẹ̀ẹ̀ mímọ́ra tá a mọ́ra wa, àkànṣọ yìí lásán náà ni a máa ń kọ́ra wa níwèé, kò jù bẹ́ẹ̀ lọ mọ̀ wọ́n. So wọ́n á dẹ̀ sọ, wọ́n á gbọ́ra wọn yé, wọ́n á dáná fọ́kọ, á jẹun fún boyfriend ọmọ wọn, á jẹun, wọ́n á jẹ́ kó free sínú ilé yẹn. So wọ́n á dẹ̀ wo, wọ́n á ní pé òun náà kó mú mọ àwọn òbí tiẹ̀ náà. So òun náà dẹ̀ mú mọ àwọn òbí ẹ̀ láti pàṣẹ yẹn, òbí méjèèjì wọ́n á mọ́ra wọn. Tí wọ́n bá ti wá mọ́ra wọn, ẹ rí i wípé àná tí ń bẹ̀rẹ̀ kéékèèké nìyẹn. So bí àná bá ti ń bẹ̀rẹ̀ kéékèèké yẹn, wọ́n á lè máa ráwọn ọmọ yẹn monitor. Ǹjẹ́ pé òbí kìíní wọ́n ṣe làákàyè, òbí kejì wọ́n ṣe làákàyè, nílé ọkùnrin wọ́n ṣe làákàyè, nílé obìnrin wọ́n ṣe làákàyè. So wọ́n ti mọ́ra wọn. Mímọ̀ tí wọ́n bá mọ́ra wọn yẹn, wọ́n máa bára wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ṣọ́ àwọn ọmọ yìí kó má jẹ́ pé lọ́dọ̀ ilé ọkùnrin ló ti máa ráyè ṣekúṣe tàbí nínú ilé obìnrin gangan ló ti ráyè ṣekúṣe. Wọ́n máa monitor wọn débi wípé wọ́n ó rí wípé wọn ò bá ilé ayé ara wọn jẹ́. So àwọn ọmọ tó bá dẹ̀ ti rẹ́ni tọ́ wọn, tó rẹ́ni gbà wọ́n nímọ̀ràn, àwọn náà ní kò ní wù wọ́n kí wọ́n ṣìwà hù. Ìyẹn jẹ́gun ti ọkùnrin, ó jẹ́gun ti obìnrin. Nísìnyìí wọ́n ti wá bá a débi wípé wọ́n ti dàgbà. Bóyá secondary school ní wọ́n fẹ́ kà tó fẹ́ fi ní fẹ́ra wọn ni, bí ẹ̀lágbára wọn ni, bóyá poly ní wọ́n fẹ́ kà tágbára fẹ́ tí wọ́n fi fẹ́ fẹ́ra wọn ni, bóyá yunifásitì bá ní ibi tó bá wà wọ́n jọ agree pẹ̀lú ara wọn. Tágbára bá dẹ̀ wà láti máa kà á lọ, wọ́n kà á débi àyè tí wọ́n bá lè kà á dé.
Torí a rí lóríṣiríṣi ń sìn, ẹlòmíín secondary school lásán ló lọ tí wọ́n fi fẹ́ra. Tí ìfẹ́ bá wà, tádẹ̀ mọ tí wọ́n ń ṣe, kò sígbà tí èèyàn lè lọ sí school. So tó bá wà nílé ọkọ, ó lè lọ school, ọkọ náà lè lọ school sí. So gbogbo ẹ̀ láti rí lóríṣiríṣi. Kò wá sí ìtọ́ dáa bíi kéèyàn tọ̀ straight látìgbà pé tó di pé èèyàn fẹ́ lọlé ọkọ, lọlé ìyàwó yẹn, kéèyàn ti múra kó ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe nínú ayé nípa tìwé. Sẹ́wọ̀n pé èèyàn ò lè ṣe tán, but tí wọ́n bá tún fẹ́ra wọn tán, kó kàn jẹ́ wípé à ń ṣe course kan, ṣe course kan, ní tó tún fẹ́ kú nìyẹn. Kó má jẹ́ pé nígbà wọn bá tún fẹ́ra wọn tán, wọ́n sì tún wá bẹ̀rẹ̀ long journey, but àwọn míì dẹ̀ tún ṣe tó ń yẹ wọ́n náà. Gbogbo ìta bá ṣe, ìtọ́lọ́run bá lọ́kàn wá nínú ayé, kọ́lọ́run fi wá lọ́kàn balẹ̀, kọ́lọ́run jẹ́ ká rí èrè níbẹ̀. Mò ń padà bọ̀ wá. A kú àbọ̀ padà sórí channel mi. Nísìnyí, ẹ wá jẹ́ ká gbé àárín kan yẹ̀ wò. Nísìnyí, ní side tọkùnrin, side tóbìnrin, àwọn méjèèjì ti kà á débi wípé ibi tó wù wọ́n láti stop, a lè sọ pé ibìkan ni, torí tó wù ẹnìkíní kọ́ ló wù ẹnìkejì. Ẹlòmíì ń bẹ, secondary school lásán ló lọ, ó jẹ́yàn nínú ayé. Ẹlòmíì ń bẹ, education lásán ló lọ, ó jẹ́yàn nínú ayé. Ẹlòmíì ń bẹ, poly lásán ló lọ, ó jẹ́yàn nínú ayé. Ẹlòmíì ń bẹ, yunifásitì ló lọ, ó jẹ́yàn nínú ayé. Kọ́lá ẹlòmíì tún kà débi pé tún lẹ́yìn yunifásitì tún lọ ìlú òyìnbó lọ kà á. So ó jẹ́yàn nínú ayé. Whatever ibi tọ́lọ́run bá ní ká kà á dé, ó máa lálùbáríkà fún wa, ó dẹ̀ máa ní oore fún wa, àmín àṣẹ. Nísìnyí, àwọn méjèèjì wọ́n ti ríra wọn, wọ́n ti mọ ọkùnrin nílé àwọn obìnrin, wọ́n ti mọ obìnrin nílé àwọn ọkùnrin. So àwọn méjèèjì, òbí méjèèjì ti mọra wọn, wọ́n ti mọra wọn dáadáa débi wípé wọ́n máa ń wára wọn wálẹ̀ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ mọ̀, tẹ bá tá bá gbàrin yẹn yẹ̀ wò, àtọ̀dọ̀ àwọn mọ̀mọ́ ló ti bẹ̀rẹ̀. Báwọn mọ̀mọ́ wa máa ń try gan-an, àwọn máa ń ṣe òfin tó tó ju àwọn ọkùnrin lọ. Màá dẹ̀ sọ díẹ̀ fún wa. Ṣé ẹ rí obìnrin, moment tóbìnrin bá ti mọ ọkọ ọmọ rẹ̀, tí bàbá náà mọ ọkọ ọmọ rẹ̀, then nígun kejì, tí mọ̀mọ́ bá ti mọ ìyàwó ọmọ rẹ̀, tí bàbá bá ti mọ ìyàwó tọmọ rẹ̀ fẹ́ fẹ́, àwọn obìnrin lákìtìyàn ju àwọn ọkùnrin lọ. Màá dẹ̀ sọ díẹ̀ fún wa ni wípé gbogbo ọ̀nà làwọn wá kún fi yẹ̀ wò fínífíní, kí wọ́n yẹ àárín yẹn wò, torí wípé wọn ò ní fẹ́ kọ́mọ àwọn kó ṣìrìn, wọn ò ní fẹ́ kọ́mọ àwọn kó ṣeré wọ̀. Wọ́n ti ṣe gbogbo ìgbésẹ̀ yẹn, Ọlọ́run ti ní pé tí wọ́n bá ń bẹ̀ ń tọ́ dáa ni. So nígùn kínní wọ́n ti ṣègbésẹ̀, nígùn kejì wọ́n ti ṣe gbogbo ìgbésẹ̀ yẹn, wọ́n ti rí i pé àwọn méjèèjì yẹ láti fẹ́ra wọn. Ṣùgbọ́n program tó wá wà nílẹ̀ lónìí yìí, tó wà nílẹ̀ lónìí sí gan-an, tí àgbẹ̀ wa mo ti sọ níbẹ̀rẹ̀, oríṣi èèyàn mẹ́ta, iṣẹ́ mẹ́ta lágbéyẹ̀wò tó relate mọ́ ìyàwó fífẹ́. Ẹni tí màmá rẹ̀ ń ta ọtí, tó yẹ pé gbajúmọ̀ ọlọ́tí ń gbòòrò ni, tó yẹ pé nínú ìgboro tí ń gbé, ìlú tí ń gbé, láì mọ street tí ń gbé, láì mọ street tí ṣọ́ọ̀bù ẹ̀ wà, láì dénú yẹn rí, kéèyàn dẹ̀ kọ́ ara ilé rẹ̀ kan wá wá anywhere àti wọ́n bá ti sọ láàrin ìlú ní bá sọ pútọ̀ ọ̀dọ̀ mọ̀mọ́ lágbájá tí ń tọ́tí báyìí ni, tí wọ́n dárúkọ ilé ọtí rẹ̀, bí apalọ̀ rẹ̀ ni àbí hòtẹ́ẹ̀ tó ní tí wọ́n dárúkọ rẹ̀. Kò lè dá taxi méjì dúró, kò lè dọ́kadà méjì dúró, kò lè dá mọ́lúwá méjì dúró tí wọ́n fi gbé pé ẹjọ́ kólé àti mọ́bẹ̀ iye báyìí lówó yín, tí wọ́n sì gbé déwájú bẹ̀ gangan tó pé òun gangan ni tọ́kalẹ̀. Irú ẹ̀ là ń sọ. Dẹ́lẹ́kejì ni ẹni tó ń ta oúnjẹ. Kìí ẹ ó lè jẹ́ restaurant náà, ó sì máa kó kálukú modernize ẹ̀ ni. Ẹlòmíín bẹ́ẹ̀ ń sìn, bóyá lé upstairs ló kọ́ kalẹ̀ fúnra ẹ̀ yẹn, mọ̀mọ́ yẹn. Ìsàlẹ̀ rẹ̀ bíi yàrá 12 tó wà nísàlẹ̀ yẹn, wọ́n fi ṣe ṣọ́ọ̀bù ní tẹ́ pé yàrá bíi mẹ́fà ni wọ́n já papọ̀ nísàlẹ̀, tó jẹ́ bíi canteen tí wọ́n to àga tébù síbẹ̀ tó lè gba èèyàn bíi 300, 400 lẹ́ẹ̀kan náà. Tó jẹ́ pé bí wọ́n ti ń dáná wà nínú, ibi wọ́n gbóúnjẹ sí wà nínú, bíi foodstuff wà nínú, gbogbo àwọn igi tí wọ́n ń lò, kerosene ní wọ́n ń pè gáàsì, gbogbo tí wọ́n ń lò pátá ó wà nínú ọgbà tí wọ́n ń lò. Irú ilé oúnjẹ bẹ́yẹn tó ti làmìlaka, tó jẹ́ wípé ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ọmọ tí ọmọ bá wà pẹ̀lú màmá ẹ̀ ń bẹ́, ọkàn wọn máa ń balẹ̀ gan-an, especially àwọn màmá, pé tóun bá jáde lọ kò sí wàhálà. Bẹ́ẹ̀ náà lẹni tí ń ta ọtí náà, tọmọ tó bínú gangan bá wà ń bẹ́, mọ̀ wípé owó òun bá miss, ọmọ òun ló mú, ọwọ́ òun náà ló sì wà. Tó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó tí àwọn ń pa ń bẹ̀ yẹn, kó má jẹ́ pé ọmọ ọ̀dọ̀ táwọn ń gbà ní ń kó gbogbo owó lọ. So ọkàn wọn máa ń balẹ̀ pé kí ọmọ wọn kó wà pẹ̀lú, àti pé ọ̀pọ̀lọpọ̀ ti fi kọ́ ọmọ yẹn láti kékeré, torí wípé inú iṣẹ́ yẹn gangan pẹ̀lú ẹni tó jẹ́ alájàpá, tó jẹ́ aláròbó, àwọn tó máa ń ra nǹkan oko káàkiri yẹn, Tí wọ́n máa ń rà láti ìlú kìíní sí ìlú kejì, tí wọ́n máa ń gbé lọ ìlú ńlá lọ tà. Ìgbà míì wọ́n lè ra àwọn nǹkan míì náà wá láti ìlú ńlá tí wọ́n wá tà nílùú oko. So wọ́n fi àwọn iṣẹ́ yẹn wọnú ara wọn ni. So alájàpá, àwọn tó ń ta nǹkan oúnjẹ tá à ń jẹ, àwọn foodstuff. Alájàpá, àwọn tó ń ta ọtí, àwọn màmá tó ń ta ọtí pẹ̀lú màmá tó ń ta oúnjẹ ni làwọn mẹ́ta tá à ń gbé yẹ̀wò. Wọ́n wá jẹ́ pé àwọn ni wọ́n lọ́mọ obìnrin. Àwọn mẹ́ta yẹn, wọ́n lọ́mọ obìnrin kọ̀ọ̀kan tó fẹ́ lọ ilé ọkọ. Ọjọ́ orí wọn bákan náà ni, ẹwà wọn bákan náà ni, education tí wọ́n kà bákan náà ni, kéwú tí wọ́n ké àbí Bíbélì àbí odùfá tí wọ́n kọ́ bákan náà ni. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ lọ sílé ọkọ. Wọ́n wá rí òǹkálukú ti rọ́kọ tiẹ̀. Òǹkálukú ti rọ́kọ. Wọ́n ti ṣe débi stage pé òbí ti náwó lé wọn lórí, òbí ti gbìyànjú débì kan táwọn náà mọ̀ wípé àwọn náà ti jọmọ tó yàn, tó yanjú, tó tẹ́ pé tí ilé ọkọ bá yá, ó ti tó káwọn lọ ilé ọkọ. At the same time, nígun tàwọn ọkùnrin náà, àwọn òbí wọn náà ti tọ́jú wọn dáyè kan wípé ẹ ti tó níyàwó tiyín náà, kò sínú wípé ẹ máa yọ ọ sí ẹ̀sìn lójú wa. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ yan èyí tó dáa, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sì yàn. Ibi táwa ń lọ gan la dé yìí. Nísìnyí ọkọ àtìyàwó nígun kínní níbi màmá ọlọ́tí, wọ́n ti agree pé àwọn fẹ́ra wọn. Ọ̀rọ̀ ti wọ̀, òbí kínní, òbí kejì ti mọra wọn, wọ́n ti agree, kò síjà ń bẹ̀. So màmá olóúnjẹ náà, igun kínní, igun kejì ti mọra wọn, ọkọ àtìyàwó ti agree pé àwọn fẹ́ra wọn. Àwọn alájàpá náà, ọkọ àtìyàwó ti agree pé àwọn fẹ́ra wọn, òbí méjèèjì ti mọ̀, wọ́n ti fọwọ́ sí i. Wọ́n ti dájọ́ ìyàwó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti ṣègbéyàwó, ìgbéyàwó ti dùn. So Ọlọ́run dẹ̀ wá bọ́, Ọlọ́run gbàdúrà wọn, Ọlọ́run gbàdúrà wọn gan. Ìgbà tí wọ́n fi sọ pé ọjọ́ ìyàwó gan pé tí wọ́n ń book ọdún kan, ọdún 2 pé tọ̀, ẹ jẹ́ ká fi sí ọdún 7 rí básìkò ṣe rí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àwọn ọkọ mẹ́tẹ̀ẹ̀ta ti kọ́lé. Ọkọ kọ̀ọ̀kan ti kọ́lé tiẹ̀ nílé tó dá dúró tí wọ́n fence rẹ̀, tó jẹ́ wípé kò sínú pẹ́ nìkan kan ó ń disturb wọn. Irú ilé bẹ́ẹ̀ lọ́lọ́run ti ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. So àdúrà dẹ̀ gbà ọjọ́ tí wọ́n dá pé. So àwọn yẹn, màmá olóúnjẹ àti àwọn èèyàn ọkọ rẹ̀, wọ́n sì gbéyàwó. Ọjọ́ kan náà wọ́n fi gbéyàwó sí. Màmá ọlọ́tí náà, màmá alájàpá náà, wọ́n sì gbéyàwó. So àwọn ọmọ wọn lọ ilé ọkọ. Ẹ̀gẹ́ta ní ẹ̀ báyìí tí wọ́n ṣàdúrà fún wa. Ìyàwó yìí lárinrin gan fa. Gbogbo Nàìjíríà ló gbọ́, kọ́dà àwọn ará òkè òkun wálé, àwọn ará Amẹ́ríkà, àwọn ará United Kingdom, àwọn Canada, Mexico, Spain, Germany, London, China, gbogbo àwọn èèyàn wọn tó pín káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn lọ́balọ́ba ńlọ́wọ́ bí àwọn governors, president, àwọn senate, gbogbo wọn mọ́ra wọn, àwọn àfáà ńláńlá jàǹkànjàǹkàn, àwọn pastor, àwọn babaláwo, àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá, àwọn lecturer, gbogbo wọn ló kún bí ìyàwó wọn tó dùn. Kódà àwọn eléré tó lámìlaka lórílẹ̀‐èdè ni wọ́n pè. Ó dùn ọkọ, ó dùn, ó dùn, ó dùn ọ̀lárinrin. Tẹlifíṣàn ò sí wá, rédíò ò sí wá, gbogbo àwọn tó ń gbé fóònù káàkiri tẹ́ ń ṣe fídíò náà, òǹkálukú pọ̀ rẹpẹtẹ, tó ń kálukú ń ṣe tiẹ̀. Àwọn ìgbéyàwó yìí lárinrin. Nísìnyí wọ́n ti wá sí ìgbéyàwó. Òǹkálukú tí rántí ni pé ìyàwó tá a ṣe mọ̀ ti dọ̀sẹ̀ kan sẹ́yìn, irọ́ ni wọ́n ti, ó ti lé lóṣù kan fa, ti ń lọ bí oṣù 3, oṣù 4, ti ń lọ bí ọdún kan, ti ń lọ bí oṣù 6. Wọ́n ti jọ ń gbé papọ̀ láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Yáà, ẹ rí i pé gbogbo tá à ń sọ bọ̀ yìí sìn yìí, àwọn ọkọ àtìyàwó mẹ́tẹ̀ẹ̀ta wọ́n agree pẹ̀lú ara wọn, ìfẹ́ dẹ̀ wà, kò síjà, kò sí kankan. So àwọn tó fẹ́ ọmọ lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ìdùnnú wo ni wọ́n máa bá pàdé ńbẹ̀? Ẹ jẹ́ kí n sọ kó tún yé wa dáadáa, ká má síra wa gbọ́, torí pé tá a bá gbọ́ dáadáa, ó lè fẹ́ nítumọ̀ òdì. Tí a bá gbọ́ dáadáa, ká farabalẹ̀ ká gbọ́, ó lè fẹ́ nítumọ̀ òdì lọ́kàn wa àbí lójú wa, ó lè fẹ́ rú wa lójú. Ẹ jẹ́ kí n tán àlàyé yẹn ṣe. Ẹni tó bá fẹ́ irú ọkọ ìyàwó tó fẹ́ ọmọ ìyá ọlọ́tí, àwọn ìdùnnú wo ni ó máa bá pàdé ńbẹ̀? Ọkọ ìyàwó tó fẹ́ mọ̀mọ́ ọmọ olóúnjẹ, irú ìdùnnú wo ni ó máa bá pàdé ńbẹ̀? Ọkọ ìyàwó tó fọ́mọ alájàpá, irú ìdùnnú wo ni ó máa bá pàdé ńbẹ̀? Òní tí àgbéyẹ̀wò yẹn làkọ́kọ́. Ṣé ẹ rí, àní lè sọ point kó pọ̀ lọ rẹpẹtẹ. Tá a bá ti rẹ́yọ kan, tá a ronú lórí ẹyọ kan, tá a ronú lórí méjì àbí mẹ́ta. Àwa tá à ń wò nílé náà, tá à ń gbọ́ program, pé làákàyè tí ń ju tèmi lọ, ọgbọ́n tí ń dẹ̀ lèmi náà ń lò. Ẹ rí i pé mo máa ń sọ fún yín gbogbo ìgbà. Èmi kàn lórí ọ̀fẹ́ láti máa record ẹ̀ kí n máa gbé jáde ni. Ẹ̀yin tẹ̀ ń wò ṣe làákàyè, ibi tèmi kù sí ẹ̀yin ń wò èmi pé ó tún yẹ kó lọ báyìí, ó yẹ kó lọ báyìí, ó yẹ kó sọ eléyìí, ó yẹ kó sọ tọ̀hún. Ẹ wá máa bá mi fọkàn gbé lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin máa sọ láàrin ara yín pé ẹ yóò rí lé, yóò rí tọ̀hún. Ní tèmi náà bá wá rò tó jẹ́ tèmi, ẹ jẹ́ ká jọ mix ẹ̀ mọ́ra wọn.
Ká wá sọ di nǹkan ńláńlá, ká sọ di odidi lọ́dọ̀ kálukú. Gbogbo program tá à ń ṣe, àṣe pé bóyá ká máa fi ba iṣẹ́ kan jẹ́, àṣe ń ṣe pé ká máa fi tàbùkù iṣẹ́ kan, àṣe ní ṣe ká máa fi bú àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àdẹ̀ṣe níṣe wípé kíjà ò lè máa wáyé láàrin ọkọ àtìyàwó. No, à ń ṣe ká fi máa kọ́gbọ́n, à ń ṣe ká fi máa kẹ́kọ̀ọ́, à ń ṣe ká fi máa ní àkíyèsí wípé tí ẹni báyìí àti ẹni báyìí bá fẹ́ra wọn, àwọn ìṣòro wo ló lè máa wáyé. Tó kó tó di pé èèyàn fẹ́ra èèyàn, tí èèyàn bá ti mọ àwọn ìṣòro yẹn, á lè máa ní sùúrù fúnra wa. Téèyàn bá dẹ̀ wá mọ̀ tẹ́lẹ̀, tó yẹ pé bàtà ṣe prógámù lòun ṣẹ̀ṣẹ̀ ń rí i, tó dẹ̀ yẹ pé ó ti dáwọ́ lé, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn tákè ìjọsùn kan kò sójú mi méjì lọ, tó bá ti rí àpẹẹrẹ ń táwa sọ yìí, òun tún wá jókòó, yóò ronú, yóò tún fi lọ àwọn tó bá tún nílẹ̀ káyìí, wọ́n tún wá pé ah, mẹ́ta ọwọ́ mẹ́ta tí wọ́n sọ bí fídíò kọ mẹ́ta, ó ju mẹ́ta lọ o, ó lé lógún o. Àwọn onímọ̀, àwọn màmá wa, bàbá wa, àwọn bọ̀dá wa, àwọn sìstá wa, àwọn ọ̀rẹ́ mi, àwọn àbúrò mi, àwọn tó wá láàyè nìyẹn pé à, eléyìí wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, àwọn àwúrí tó wà ń bẹ̀. Mẹ́ta tí wọ́n kàn sọ ni wọ́n kàn sọ ní o, ní tó tún kún tó pọ̀ gẹ́rẹ́pẹ́tẹ́ bí yóò sì wà lórí aká ènìyàn. Èèyàn wà á rí wípé ọkùnrin ó wá ṣe sùúrù gidi. Ìyẹn ọkùnrin bá fẹ́ pé òun fẹ́ níyàwó lọ́jọ́ alẹ́, yóò wá ṣe sùúrù gan wípé à, ìgbà tó ti mọ àwọn àṣọ àwọn tí ń dùn yẹn nú tó wà ń bẹ̀, sẹ̀mọ̀pá àti ìbọ́sígun kejì ní tó ń dùn yẹn nú ló wà ń bẹ̀. Ní tá bá ti wá ríbi tí àwọn nǹkan tó ń dùn yẹn nínú, at the same time nígun kejì, á tún láwọn tó ń ba èèyàn nínú jẹ́. So ẹni tó dẹ̀ rí tí ń dùn yẹn nú gbà mí, tẹ́lómi bá tún wò látún wò wípé ah, ìgbádùn mọ́ wà ń bí kinní yìí. So bí gbádùn ṣe á wà ń bẹ̀ yẹn, tí ó bá mọ̀ tún kó mọ́mọ́sì fún ọkùnrin, tí ó mọ̀ tún kó mọ́sì pé kó mọ good and bad side effect ẹ̀, kó mọ ń tọ́ da, kó mọ tí ò da níbẹ̀. Nígun ọkùnrin náà, kó mọ ń tọ́ da, kó mọ tí ò da níbẹ̀. Níjọ́ tí àwọn tí wòró kan bá wá ń wọnú ilé wá, yóò máa yà wọ́n lẹ́nu kó lè jẹ́ tó lè tú wọn ká. Tẹ́ pé nǹkan tíntínní tó yẹ kó ti mọ̀, kẹ́nìkan ó ṣe sùúrù fẹ́nìkan, àbí káwọn méjì ó ṣe sùúrù fúnra wọn, tàbí káwọn méjì lágbọ́yé pé kí ni gbàgbé ẹ̀jà rè, gbogbo ẹ̀yin ò tó nǹkan ní ká máa bálẹ̀ ayé wa lọ. Yẹn dẹ̀ ṣàlàyé nǹkan kan, òun gangan ní fi bẹ̀rẹ̀ ọkàn wá sẹ́mi mi ń sìn ni mo ti gbọ́ ọ rí nígbà kan bọ̀, máa ṣàlàyé rẹ̀ fún wa. Mo ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. So èyí tí mo ní mo rántí yẹn, ti gùn kejì ni, àní tí sọ́nsìn yìí ti gùn kejì ni. Òun náà sábà máa ń dànù lérú jù nípìnlẹ̀, but ọkọ àtìyàwó tí ó bá ti gbọ́ rí àbí kó ti rí solution sí kalẹ̀, tẹ bá ní kò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, ó dá sọ́dẹ̀ sábà máa ń ṣẹlẹ̀. Tẹ bá rọ́kọ àtìyàwó tẹ fẹ́ra wọn tẹ jẹ́ 100%, tẹ jẹ́ 100, yìí máa ṣẹlẹ̀ ní inú ilé bíi 70 sí 80%. Bọ̀ká tó débẹ̀ yẹn, jẹ́ kí n fi pamọ́ ná. Ẹ jẹ́ ká kọ́ sọ àwọn àǹfààní tí irú wọn lè rí láti bí gun kínní. Ẹni tó jẹ́ ẹni tí màmá rẹ̀ ń ta ọtí, tó jẹ́ pé inú ìlú yẹn gangan ló ti rọ́kọ, tó jẹ́ pé ó lè rinṣẹ̀ lọ ṣọ́ọ̀bù wọn, tàbí ó lè gun ọ̀kadà bí mọ́rúwá tàbí takisí lọ sí ṣọ́ọ̀bù wọn, tàbí màmá ẹ̀ gan ní mọ́tò tó jẹ́ pé àwọn àbúrò ẹ̀ lè gbé mọ́tò wá sọ́dọ̀ rẹ̀, tó lè tún lè tó rọrùn fún láti padà sí ṣọ́ọ̀bù wọn, tàbí ìlú tí wọ́n wá ò jìnnà síra wọn débi pé wọ́n lè gbé mọ́tò àbí kó ń gbogbo mọ́tò lọ, ó sá rọrùn fún láti dé ṣọ́ọ̀bù màmá rẹ̀ nígbà tó bá wù. Advantage ni pé ẹni tó ń ta ọtí yẹn ń sìn, bóyá tó ń ṣe mọ́ínmọ́ín sí i, mọ́ínmọ́ín ẹlẹ́mìí méje, then bóyá tó máa ń fi àwọn nǹkan kan kún un, ṣe pé nǹkan ti di ilé ìgbàlódé, ilé ìgbàlódé ń sìn, àmì ń ṣe pepper soup. Pepper soup tá à ń wí, àwọn míì ń ṣe complete ẹja, ẹja tó tó nǹkan bíi ₦10,000 ẹyọ kan, ẹja ₦6,000 ẹyọ kan, tẹ́pẹ́ tí wọ́n bá gbé sínú plate báyìí, èèyàn lè jẹ́ lájẹyó, tí èèyàn dẹ̀ mú malt sí àbí pure water tàbí mineral sí, tọkàn ó dẹ̀ balẹ̀, tẹ́ pé oúnjẹ àárọ̀ dúró fún yàn. Advantage yẹn wà fún un. So àwọn àbúrò rẹ̀ lè máa bá gbé wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màmá gan lè máa lóhùn wá kí pé a kàn wá sádùúgbò yìí ni, ká mọ̀ sáláì bá mú nǹkan dání, wọ́n bá gbé kíní yẹn dání. Ó wà lára àwọn advantage lára tí ọkọ máa ṣẹ̀gbádùn. Kódà nígbà míì wọ́n bá wọn ṣe tiwọn special tí wọ́n gbé wá fún ọkọ àti ìyàwó. Ìyẹn nígun ti ọlọ́tí. Nígun ti olóúnjẹ, wọ́n bá wọn ṣe oúnjẹ, àwọn ẹran tí wọ́n gé tó tóbi, wọ́n tún wá bá wọn ra ẹran tí wọ́n lọ́tọ̀ tí wọ́n bá wọn ṣe special oúnjẹ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa gbóúnjẹ yẹn wá fọ́kọ àti ìyàwó tẹ́ pé ó kọjá bẹ́ẹ̀, oúnjẹ tó kọjá bẹ́ẹ̀ ni, because màmá tó ti wà lẹ́nu náà yìí dídá láti kékeré, ìṣọwọ́sọ rẹ̀ màmá kọjá bẹ́ẹ̀, ó ti tún wá fi kọ́ àwọn ọmọ ẹ̀ débi pé àwọn ọmọ gan inú ìyá inú màmá, àwọn ọmọ tó àmẹ́ tó le jù ń bi iná dídá. Tí ẹ̀gbọ́n ọmọ tó bá fara mọ́mọ́ dáadáa, gbogbo style tí màmá ń lò pátá ní ọmọ yóò tún wá fi tiẹ̀ kún.
Ẹgẹ́ta àárín yẹn ṣe pé tí wọ́n bá ṣe competition fún ọmọ pẹ̀lú mọ̀mọ́ rẹ̀ ń bi iná dídá gan, bí ọba múra yóò fẹ́ wí ni mọ̀mọ́ ń gbà mí àbí mọ̀mọ́ wí ni ẹ̀, torí ò lè pa mí láyò, wọn jọ mọ́ ṣe fúnra wọn, torí ìfẹ́ máa sábà wà láàrin ọmọ obìnrin àti ìyá wọn dáadáa. Ká má parọ́, ìfẹ́ máa bẹ́ẹ̀ gan ju ọmọ obìnrin àti bàbá lọ. Wọ́n máa close gan. Tó kò máa fẹ́ fàyọ ni wípé nídìí ní side ti ọlọ́tí, wọ́n máa bá gbé pepper soup wá, mọ́mọ́ ẹlẹ́mìí méje wọ́n máa bá gbé wá àwọn nǹkan àrà tí wọ́n ń tà mọ́ ọtí yẹn, tí ó jọmọ́ wípé ẹni tébi ń pa tó dẹ̀ fẹ́ mu ọtí yóò fi style jẹ nǹkan yẹn. Tó bá jẹ́ ẹ̀wà wọn gbé meat pie tó le gan. So ẹlòmíì ó ra meat pie, yóò ra mineral, ẹlòmíì ó ra meat pie, yóò ra malt. Àwọn meat pie tó lé ńlẹ̀ gan nífa, kò ń ṣe àwọn ẹgbẹ̀ẹ́gbẹ̀ fa. Meat pie tó ń lọ bí 2,000 ẹyọ kan, ₦3,000 ẹyọ kan, tẹ́ pé ntọ́ wà nú ẹ̀ gan ó kọjá bẹ́ẹ̀. Tó mọ̀ bá gbé wá, advantage tó wà ń bẹ̀ tó wà ń bí àwọn náà nìyẹn. Then ti alájàpá, tí màmá ẹ̀ bá lọ, tó ń bá dé, àwọn sùtọ́ ta gidi tí wọ́n rà, tí wọ́n fi ọkọ̀ kan load lọ sí Èkó, wọ́n wá bá select, wọ́n lè bá wọn select bíi 20 tó kọjá bẹ́ẹ̀, tó gùn, tó sanra gidi, iṣu tó ti gbẹ. Wọ́n bá wọn select wá, wọn kó fáwọn àbúrò ya ẹ̀lọ́ kó fẹ́ gbọ̀n yín lé ọkọ. Yàrá àmọ́ gbádùn ẹ̀ yá ẹ̀fọ́ ẹ mẹ́fọ́ sí ẹ máta ata rodo ẹ kìtì ẹ fi kò fi bẹ́ẹ̀ like ata ìbílẹ̀ yẹn, rodo yẹn ní sábà máa jẹ. Ẹbí ọkọ rẹ̀ náà tọkọ bá fẹ́ràn, òun tẹ̀sí ṣàlàyé fún wa pé ìtọ́kọ ọmọ jẹ ni. So àwọn nǹkan yẹn ọmọ wá lásìkò sínú ilé yẹn. Sẹ́wọ̀n kọ́ ló ń bá àwọn ọmọ yìí láṣìírí dẹ àwọn ọ̀fọ́ mọ́ ṣeré rárá, wọn ò dẹ̀ fóúnjẹ ṣeré, torí pé obìnrin tó bá fi bá débi pé ó dá dúró tí ń ṣiṣẹ́ fúnra ẹ̀, ah, ibi ò gbọ́dọ̀ pa wọn, kò gbọ́dọ̀ pa ọmọ wọn o. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo obìnrin ni, ààyò ẹnìkan sílẹ̀. So ara àgbádùn tó wà ń bẹ nìyẹn o, wọ́n mọ̀ gbádùn gan. Then àwọn mẹ́tẹ̀ẹ̀ta, idea kankan tó ń bẹ fún wọn, wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ wọn, ọmọ wọn náà. Ẹgbẹ́ àrùn yẹn yìí o, tí wọ́n bá lọ kí wọn nílé, nǹkan tí ó wúlò fọ́kọ àtìyàwó ni wọ́n máa gbé wá fún wọn. Kì í pé wọ́n ṣàdédé gbóúnjẹ wá fọ́mọ wọn, wọ́n ó gbé wá fọ́kọ àtìyàwó ni tí wọ́n package ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni màmá ọlọ́tí náà tí ó bá gbé pepper soup wá, tí ó bá gbé àwọn ẹdìẹ, chicken, turkey, oríṣiríṣi àwọn nǹkan yẹn tí wọ́n bá gbé wá, wọ́n ó gbé wá fọ́kọ àtìyàwó ni. Fún nǹkan ọkọ gan, wọ́n fi sọ rí pé tọ̀, ẹ gbé fọ́kọ rẹ o. Màá ti gbé fọ́kọ mọ̀ pé òun pẹ̀lú ìyàwó ni àwọn jọ ní. So ọkọ àtìyàwó wọ́n máa fẹ́ràn ara wọn gan. Pàápàá jùlọ ni pé màmá ìyàwó yẹn gangan í máa ń ṣó, àwọn màmá ìyàwó yẹn máa ń ṣó ìfẹ́ sínú ilé ibi tọ́mọ wọn ti lọ́kọ. Pàápàá jùlọ ọkọ ọmọ wọn gangan, wọ́n máa ń ṣó ìfẹ́ sí, wọ́n fi hàn wípé kó máa tọ́jú ọmọ àwọn o, wọ́n mú un gẹ́gẹ́ bí ọmọ. So ìfẹ́ yẹn ọmọ ẹgẹ́ bẹ́ẹ̀ náà làwọn alájàpá náà. Tálájàpá náà bá lọ, tó bá dé, àwọn nǹkan oko tó dáa, iṣu, èlùbọ́, kódà àwọn tó lè bá wọn ra flour wá, ẹ̀ bá ń pè yam flour, ẹ̀ bá ń pè bó náà ń pè àwọn nǹkan bíi sẹ̀mó, oríṣiríṣi nǹkan tẹ́ pé àwọn tó bá pàdé ń gbòòrò tó cheap, wọ́n tún rà wálé fún wọn, wọ́n fi ránṣẹ́ sí wọn. Sẹ́yìn pé náà ọkọ àti àwọn yẹn máa dùn wípé màmá ìyàwó wọn ó ń tọ́jú wọn gan, ó ń padà bọ̀ wá. Gẹ́gẹ́ bá ti wá ń sọ lọ, ẹ má jẹ́ ká tanra wa, wọ́n mọ iyọ̀ sẹ́yẹ ọmọ yẹn àtọkọ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa gbé oríṣiríṣi nǹkan ránṣẹ́ sí tó pé wọ́n máa jẹ́, wọ́n máa fìfẹ́ jẹ́. Tá a bá tún wá ronú tí kéèyàn ó so ìfẹ́ sí ọkọ àtìyàwó, ọkọ tó fẹ́ ọmọ rẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ tán jọ wà nínú ilé yẹn gangan, kí màmá ìyàwó gangan ó fìfẹ́ hàn àwọn méjèèjì, ara advantage ni. Torí wípé ẹ̀rù ò ní máa ba ọkọ wípé òun ṣe ọmọ fẹ́. At the same time, inú ìyàwó náà wà máa dùn wípé ah, ọkọ òun nífẹ̀ẹ́ màmá òun nípasẹ̀ ti tòun. Àmẹ́ta náà máa rò ó bẹ́ẹ̀ o, torí pé àmẹ́ta ó fìfẹ́ hàn ọmọ wọn dáadáa. Pàápàá jùlọ àwọn tó wá tún jẹ́ àbúrò àwọn ìyàwó yìí, wọ́n máa wádọ̀ wọn, ìta àwọn tó jẹ́ ọkùnrin wọ́n máa wá, wọ́n wá fẹ́ràn àwọn ọkọ ẹ̀gbọ́n wọn yìí, wọ́n fẹ́ràn wọn gan-an. Tí olóúnjẹ, àwọn àbúrò rẹ̀ ó fẹ́ràn ọkọ rẹ̀. Tí alájàpá, àwọn àbúrò rẹ̀ yóò fẹ́ràn ọkọ ẹ̀ gan. Tí oní ọlọ́tí, àwọn àbúrò ìyàwó wọ́n fẹ́ràn ọkọ gan débi wípé wọ́n máa lọ́ mọ́ ọkọ, wọ́n máa lọ́ mọ́ ìyàwó débi pé àwọn ẹ̀gbọ́n gan fẹ́rẹ̀ wá lè máa jọ pé kí ni ṣebí màmá kan ló bí màmá kan bàbá kan ló jọ bí mi pẹ̀lú tiyín, bó lẹ sì lè fẹ́ràn ọkọ òun ju òun lọ. Wọ́n máa fi ṣàwàdà láàrin àwọn torí pé ara ìfẹ́ tìyàwó ńlọràn ti ọkọ. Then tí ó bá wá jẹ́ pé màmá wọn bá nífẹ̀ẹ́ sáwọn méjèèjì tó nífẹ̀ẹ́ sọ́kọ tí wọ́n fẹ́, Wọn ní àlá àwọn àbúrò kó close mọ́ wọn tó bẹ́ẹ̀. Gbogbo ìgbà wọ́n mọ̀ pé àwọn bẹ̀ wọ́n ṣe bólẹ́ lọ ẹ̀ tó kórí burúkú lọ orí kò ní sí yẹn bẹ́ẹ̀. So wọ́n ó fún wọn lórí ọ̀fẹ́ pé àsìkò tá ẹ jẹ́ ká ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù o, tá a bá ti ṣiṣẹ́ tán, àwọn olóúnjẹ, àwọn tí ń ta ọtí, àwọn aláròbọ̀, ẹni tàbí tó bá wọ̀ tí wọ́n bá ti ṣiṣẹ́ tán, táyè bá wà ní wọ́n yọ ọ́ lẹ́pẹ̀tọ̀ ọ̀yà tí bá fẹ́ ṣeré lọ́dọ̀ àwọn àǹtí yẹn, ṣeré lọ, wọ́n ṣeré lọ bẹ̀. So tá a bá wá lè rò, torí mi fẹ́ kí fíìmù yìí kó gùn púpọ̀, ká kàn wò ó, ká wá fi làákàyè tiwa gbé àwọn àbí tí a sọ̀rọ̀ dé kẹ́yìn fi kún, ká develop ẹ̀ kó tó kó wúlò fún wa, ká rí oore ńbẹ̀, ká ráǹfààní ńbẹ̀ tó jẹ́ kí a ṣe nìyẹn. Kì í ṣe pé a lè mọ gbogbo point yẹn tán, kí èmi nìkan lè sọ gbogbo ẹ̀ tán. Tí n bá tiẹ̀ wá mọ̀ tán náà, tá a bá ń kà á lẹ̀ lọ, ilẹ̀ ọ̀fẹ́ sú fíìmù yìí, àdẹ̀fẹ́ kó gùn, ká ṣe níwọ̀nba ṣókí. Then tá a bá tún wá wò lọ, a rí wípé oore ọ̀fẹ́ kí ọkàn wa kó mọ́ síra wa, ká lè jókòó ká jọ bára wa sọ̀rọ̀, ìyẹn láàrin màmá ìyàwó àti ìyàwó àtọkọ, wọn ó free síra wọn. N tí ń wu ọkọ nínú, yóò lè sọ fún màmá ìyàwó ẹ̀. N tí ń wu màmá ìyàwó nínú pé yóò lè sọ pé yóò lè pe ọkọ ọmọ ẹ̀ tàbí kópa méjì gbàgbọ́ kó ṣàlàyé fún wọn, so that wọn ó free síra wọn. Advantage kan tó tún wà ń bẹ nìyẹn. Tó tá bá wo àárín yẹn dáadáa, rí wípé ìfẹ́ lọ́fẹ̀ẹ́ jẹ́ number one. Má jẹ́ ká tanra wa o. Ìdílé tó wá jẹ́ wípé màmá ìyàwó pẹ̀lú ọkọ ọmọ rẹ̀ àtọmọ rẹ̀ tí wọ́n yìí jọ jókòó papọ̀, tí ò sì fẹ́ wípé bóyá pé kí màmá ọkọ kó màmá ìyàwó kó pe ọkọ kó sọnú ẹ̀ fọ́kọ kan gbọ́ra wọn yé, tàbí kọ́kọ náà ó free kọ́kàn rẹ̀ ọba ẹ̀ láti sọ lọ sọ́dọ̀ màmá ìyàwó ẹ̀, àbí pé láti bá wọn sọ̀rọ̀ lórí fóònù wípé ẹ jọ̀ọ́ má bínú, bí iṣẹ́ ni mo wà, ó yẹ kí wọ́n bá yín ni o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mò ń fẹ́, nǹkan báyìí mo fẹ́ kẹ́ ṣe fún wa, ọ̀rọ̀ yín pẹ̀lú lágbájá o, ẹ dákun, à ń bẹ̀ yín ni ẹ bá ṣe báyìí fún un, ó ti yé àwọn méjèèjì. Then ẹ rí wípé níbi ìfẹ́ yẹn náà ni pé kí ìyàwó kó lè sọ tó wà lẹ́mìí ẹ̀ gangan fún ọkọ ẹ̀, because tí máa ń ṣèyàwó tí ó bá free délẹ̀, kínú rẹ̀ mọ́ délẹ̀, kó lè sọ gbogbo ẹ̀ fọ́kọ rẹ̀, kó wá nígbàgbọ́ nínú ọkọ rẹ̀ wípé tó ń bá sọ fún kò ní dọ̀ òun, kò lè ní fóun sí yẹ̀yẹ́. Then nígun kejì náà, kí ẹ̀mí ọkọ náà ó free, kẹ́rù má bà á, kó má sínú wípé àáfìrẹ́ ni ṣe yẹ̀yẹ́, tàbí wípé á tàbùkù ara ẹni, tàbí á padà fi búrò èèyàn lọ́jọ́ iwájú, kò ní sí nínú ẹ̀ pé yóò lè sọ ọkàn rẹ̀ fún ìyàwó gbogbo tí máa ń fẹ́ látòkè délẹ̀. Àmì ìjọ agbára wọn yé bá mi ṣe agbára wọn yé yẹn, bẹ́ẹ̀ ni ìyàwó òun pẹ̀lú màmá ìyá màmá ẹ̀ wọ́n gbọ́ra wọn yé dáadáa. Tíjà bá ń bẹ láàrin wọn gan, ọkọ parí rẹ̀. Ibi tífẹ̀ẹ́ wà nìyẹn o. Then láàrin ọkọ àti màmá ìyàwó, ìgbà míì bẹ́ẹ̀ misunderstanding lè fẹ́ ṣẹlẹ̀, ìyàwó á dá sí pé à dìá mi ní like ẹ o, kí ló sì lọ pẹ̀lú màmá wa? À ọmọ ní sùúrù fún màmá ni, ní tí màmá sọ, ní tí màmá sọ, ní tí màmá sọ, ah sí pé ní tí màmá sọ nìyẹn, sùúrù ni mo ní o, ẹ̀pá wọn náà bí wa. So wọn ò lè mọjọ máa parí ìjà láàrin ara wọn, wọn ó wọ̀ pẹ̀lú ara wọn gan. Ìfẹ́ yẹn ló kọ́ fẹ́ jẹ́ number one. So àwọn advantage tó wà ń bẹ kọ̀ọ̀kan tèmi sì rántí nìyẹn. Ibi tá a bá wá lè rò lọ, ibi tá a bá lè rò lọ, ibi tá a bá lè rò dé ni ọ̀pọ̀ gan. Ká sọ yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́. Ha, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo sì tún bẹ̀ yín tí ẹ̀ tí subscribe, ẹ dákun, ẹ bá wa tẹ button subscribe yẹn, ẹ tẹ notification bell so that àwọn fídíò tá a bá ń ṣe jáde ẹ lè máa rí. Torí ká ẹ lè máa rí ìyẹn gangan ni kókó. Ẹ ti get tí mo sọ yẹn sí. Àwọn program tá à ń ṣe yìí, à ń ṣe láti kẹ́kọ̀ọ́ ni. Ká dẹ̀ máa like, ká máa comment, ká máa share rẹ̀ yẹn tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ló tún máa rí wò. Wíwò tó máa ń rí wò yẹn rí wípé advantage tún ní. Ilé mi ti fẹ́ dàrú tó kìíní tá à ń wí tó máa wò, ẹlòmíì fi style yóò tún lè rẹ̀ tó. Ilé mi ti dàrú already. So tí ẹ̀ bá wá wò, yóò mọ ibi tó kù sí, yóò ibi tátúnṣe wà, yóò lè mọ ibi tó fi fẹ́ ṣe àtúnṣe yẹn. Ọlọ́run á dẹ̀ gbà fún wa ṣeé ṣe, bóyá nígun obìnrin ni, bóyá nígun ọkùnrin ni. So mò ń padà bọ̀ wá. A kú àbọ̀ padà sórí channel mi. Ṣé ẹ rí program yìí à ń ṣe láti fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, then láti fi jẹ́ wípé kí ìṣòro má wà nínú ilé ọkọ, nínú ilé ìyàwó. Ẹ má jẹ́ ká tanra wa. Tá a bá ní ìṣòro ò ní gbérí, irọ́ la pa. Tí ẹ̀ bá ti mọ àwọn ewu kọ̀ọ̀kan tí mo bá pàdé, yóò mọ̀nà tí mo fi dẹ́kun rẹ̀. Tí ẹ̀ bá ti mọ àwọn ìgbádùn tó wà ńbẹ̀, yóò mọ̀nà tí mo fi lò gbádùn yẹn náà láti fi jẹ́ wípé nígbà tí kejì bá dé, wọ́n fi mọ̀gbọ́n láti yẹra fún un. Níbi igun ti ẹlẹ́ẹ̀kejì, kí ni ewu àwọn ìṣòro tí sábà máa ń wà níbi kéèyàn fẹ́ ọmọ tí màmá ẹ̀ bá ń tọ́ ọtí? Àwọn ewu wo ló wà níbi kí èèyàn fẹ́ ọmọ tí màmá rẹ̀ ń ta oúnjẹ, oúnjẹ ìgbàlódé àbí oúnjẹ àbúkàṣá tẹ́pọ̀ gbòòrò gidi?
Tí wọ́n ń dáná gidi tó jẹ́ pé tí wọ́n bá kò mọ́ náà jíjẹ́ báyìí, kékeré kọ́ o. Àwọn tó ti mọ ibi tí mò ń sọ yìí ti mọ tí wọ́n tó mìíràn. Kí màmá yìí ó bímọ 10 lóbìnrin, iṣẹ́ yẹn agbára 10 wá yẹn pẹ̀lú màmá 11 kò káṣẹ́. Kó bímọ mẹ́fà, agbára wọn ọ̀ka, wọn ó tún gbá ọmọ kúnra ni, wọ́n tún gbá àwọn èèyàn kúnra tó tún máa help wọn. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ náà sì, bẹ́ẹ̀ ni tó lọ́tí, bẹ́ẹ̀ ni tó lóúnjẹ, bẹ́ẹ̀ ni talájàpá. Ẹgẹ́ tàrí yẹn sìn, talájàpá yẹn ń gbà mí wá ń bẹ, àwọn lè má gba èèyàn tó pọ̀, wọ́n sì tún lè gbà yàn because àwọn míì so Ọlọ́run so bless wọn débi wípé bóyá ọmọ Ìlọrin ni wọ́n, wọ́n wá tún ní ọgbà lẹ́kọ̀ọ́. Ọgbà táwọn yìí sìn bíi àwọn lọ́rì ńláńlá, ọkọ̀ ńláńlá bíi Volvo yẹn bíi márùn-ún lè wọbẹ̀ táyé ọgbà wọn, àyè tí fún mọ́tò ó dúró sí wà, àyè tó ti máa jẹ́rù wà. Dẹ́ màmá yẹn gangan lè láwọn ọmọ tí ń bá kiri ọjà kún tó 30. Mo fi sọ wípé agbára èèyàn mẹ́fà, agbára èèyàn méje, agbára èèyàn márùn kò ká àwọn iṣẹ́ tí mò ń sọ yìí. Lẹ́ni tó lọ́n bá gbàdúrà tó rówó fi ṣe, tó dẹ̀ ráàyè fi ṣe, agbára èèyàn kékeré ọ̀ka. Àwọn ewu wo ló wà ń bẹ̀ kéèyàn fẹ́ ọmọ lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń wí yìí? Àkọ́kọ́ ni wípé tẹ́ ẹ bá ní kò ní sí misunderstanding, tí àgbọ́yé kíyàn gbọ́ra ẹni yé tí ó bá wà láàrin ọkọ àtìyàwó dáadáa, kí ọkọ jẹ́ kí ìfẹ́ òun kó wà lọ́kàn ìyàwó. Ṣé mọ̀ pé èèyàn kan lè ṣàdédé múfẹ̀ẹ́ èèyàn kó gbé sọ́kàn ìyàwó through ìṣesí ẹ̀ méjèèjì, through bẹ́ẹ̀ ṣe ń finú hanra yín sí, through bẹ́ẹ̀ ṣe ń gbárùkù tira yín sí. Tẹ́nìkan bá ní ìṣòro tó ní issue kan, ọkọ máa bá ìyàwó ló ní issue kan, bóyá lẹ́nu iṣẹ́ rẹ̀ ni, yóò dúró tì digbidigbi, yóò dúró tì gan. Bóyá àìlera kan ló mú ìyàwó yẹn, ọkọ yóò dúró ń dúró pé bígbà tẹ́pọ̀ gangan ni àìlera yẹn mú, débi pé ọkàn ìyàwó ó balẹ̀ wípé àfi tí ò bá gbọ́ sọ́rọ̀ mi. Tí bẹ́ẹ̀ náà dẹ̀ ní tọkọ náà, tọ́ ìyàwó náà máa dúró ń dúró, tó máa dúró tán fọ́kọ yẹn, torí bá ń fọ́ lásán báyìí gan, á bá wá gbogbo ọ̀nà torí fọ́ yẹn máa kúrò ńbẹ̀. Á gbìyànjú gbogbo agbára rẹ̀, tọkọ yẹn náà máa mọ̀ wípé èèyàn gbọ́dọ̀ gbìyànjú ju báyìí lọ, ọmọlúwàbí èèyàn gbọ́dọ̀ gbìyànjú ju báyìí lọ. So bẹ́ẹ̀ làwọn méjì ṣe máa ṣe síra wọn, wọn dẹ̀ ní fi inú pamọ́ fúnra wọn, débi wípé tẹ́nìkan bá sọ̀rọ̀ fún wọn lẹ́yìn, wọ́n wá fi pamọ́, yóò máa fi sí wà wọnúlé. Ibi tífẹ̀ bá ti wà gidi, tó kọ àti bá ti nífẹ̀ẹ́ ra wọn, tí wọ́n dẹ̀ ń jà fúnra wọn, tẹ́nìkan bá sọ̀rọ̀ fún un níta, ní tí wọ́n sọ fẹ́ ni ẹni pé sọ lè sọ lójú ọkọ mi, ní tó ń sọ yìí sọ lè sọ lójú ẹ̀, because o ò lè rán mi sílé kí n lọ máa jíṣẹ́ bẹ́ẹ̀ jíṣẹ́ eléyìí fún, torí wọn náà níyàwó tiẹ̀, bó dẹ̀ tí níyàwó náà lọ́kọ tó fẹ́ fẹ́. So therefore, jẹ́ kẹ̀kan pé ọkọ mi kẹjọ sọ lórí fóònù, kí n gbé fóònù fún ẹ, yọ họ ni ẹ̀gẹ́ta rí yẹn. So tírùfẹ́ báyẹn bá wà, tírù control báyẹn bá wà, ìwọ̀nba nìṣòro máa mọ. But èèyàn mélòó ló ń farabalẹ̀? Issue tá à ń sọ gangan nìyẹn o. Èèyàn mélòó tí nǹkan kan bá ṣẹlẹ̀ là ń farabalẹ̀ fúnra wa? Ara àwọn ìṣòro èyí tí mo ní mo fi pamọ́ lẹ́ẹ̀kan yẹn, ó ní màá kọ́kọ́ sọ. Obìnrin ní wà tẹ́ pé nígbà tó fi wà lọ́mọge kó tó di pé ó lọ́kọ, boyfriend bíi 10 ni ló ní, boyfriend bíi 10 ni ló ní. Bó ṣe wá níwọ̀n yẹn kó tó di pé padà wá lọ́kọ, bóyá ọ̀rẹ́ rẹ̀ kan wà tó mọ gbogbo àṣírí yẹn, ó ti fẹ́ léyìí rí, eléyìí bá sùn lẹ́ẹ̀mẹ́ta, ó fẹ́ léyìí rí, ó fẹ́ tọ̀hún rí, ó fẹ́ tọ̀hún rí, ó ti ọ̀rẹ́ rẹ̀ kan wà tó mú àṣírí yẹn dáadáa. So pẹ̀lú ọ̀rẹ́ yẹn rẹ̀ jọ wà, ìgbà tí wọn ò tí ì lọ́kọ wọ́n jọ wà ní, gbótúndélé ọkọ wọ́n jọ wà ní, àìgbọ́ra ẹni yé wá, ìjásẹ̀ lára méjèèjì. Ẹ̀dá mọ̀ pé àwọn obìnrin mi wà tó jẹ́ wípé tíjà bá ṣẹlẹ̀, ìgbésẹ̀ tẹ́lómi ó gbé, ìgbésẹ̀ wípé bígbà tíjà yẹn ò ní parí mọ́ láéláé, ìgbésẹ̀ tó bá lọ gbé yẹn á ti lọ ga jù. So ọ̀rẹ́ rẹ̀ yẹn sì yìí, time tó ń wò sí lé, ó ti lọ bọ́kọ, ó sì nígbà tó wá kí ọkọ mọ̀ pé wọ́n ń jà. Ah, bọ̀dá lágbájá, mi ìfẹ́ sọ fún yín látijọ́ yìí ni o. Tó bá jọkọ tí tó ń torí tiẹ̀ náà ò pé, tí ò sí làákàyè, yóò tẹ́tí gbọ́. Ọkọ tí torí ẹ̀ bá pé, yóò sọ pé tọ̀ tó fẹ́ sọ ẹbí ọ̀rọ̀ ìyàwó mi ni níbẹ̀ ni jẹ́ nfẹ̀ kan pè é láago kọ́ mọ́ kí n gbé fóònù fọkọ mọ́ sọ fún un káwọn jọ mọ́ gbọ́ báyìí, ká gbé sí speaker. Ṣe mọ̀ pé tó bá pé fake ló bá gbé wá, yóò họ jáde ni, òun bọ̀ wá, òun fẹ́ lọ tọ̀, ó máa lọ ni. Bọ́ ọkọ tí ò bá sí làákàyè, torí rẹ̀ ò pé débẹ̀, moment tí yẹn bá dé, àbí pọ̀ ọkùnrin tó tún jẹ́ olójú kòkòrò, ọkùnrin tó jó ń sìnà, tó wọ packaging, ó ti mọ̀ pé ìyàwó ò sí ní already tó fi wá bá. So package tó dẹ̀ gbé wá, ó lè kọjá bó tún lè ju tìyàwó gan lọ.
Tẹ́ pé ń wò pé eléyìí ready láti ṣe ni, kì í pò mú tipa bí wọ́n jẹ́ pápápá. Tó pé irú ọkùnrin bẹ́ẹ̀ bá ló bá jẹ́ gẹ́ẹ̀yà wọlé sí lára. Nítorí wọ́n fi wọlé sí lára ni wípé wọ́n ti jọ wà òun pẹ̀lú ìyàwó ẹ̀ tipẹ́tipẹ́ láti kí wọ́n jọ wà. Gbogbo ọkùnrin tó ti gorí ìyàwó rẹ̀ náà máa ń sọ fúnra wọn. Gbogbo ọkùnrin tó ti gorí tiẹ̀ gángan níyàwó rẹ̀ mọ̀, but àwọn méjèèjì ò ever sọ fún ọkọ rí, because time tí ń fẹ́ ọkọ gan, èèyàn bíi mẹ́sàn-án ní ń fẹ́ kó tó di pó padà rí ọkọ. Tọkọ yẹn ló padà wá múlẹ̀ tó padà fẹ́ èèyàn mẹ́sàn-án yòókù, ó fi wọ́n kalẹ̀. Gbogbo bí ṣe ń lọ ilé wọn jọ máa lọ náà ni. Gbogbo bẹ́ẹ̀ sí wọ́n invite wọn sí hòtẹ́ẹ̀lì lọ, gbogbo ẹ̀, òun pẹ̀lú ọ̀rẹ́ ìjọ máa ń lọ ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọ́n jọ ń lọ lọ ni. Èyí tí wọ́n ń dá lọ ọ̀pọ̀ fúnra wọn. So ti mọ gbogbo àṣírí rẹ̀. Nítorí bá dẹ̀ sọ confam ni pé béèrè lọ́wọ́ lágbájá, béèrè lọ́wọ́ lágbájá, bí báyìí làwọn máa ná. Tó bá tọkọ bá fi lè fún un láàyè, ọkọ tó yìí ọba pé tó bá jẹ́ kó tú story kalẹ̀ pé kí ni, kó tó di pé ìyàwó yín wọlé ló ti lóyún, ń fẹ́ ni báyìí, ń fẹ́ ni báyìí, ń fẹ́ ni báyìí. Ẹ má jẹ́ kí n tàn yín. Ọkọ tí orí rẹ̀ ò bá pé gidi, tó kó ní control gidi, nítòbìnrin yẹn sọ kalẹ̀ lè túlé ká lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, ó lè túlé wọn ká pátápátá. Ìyẹn kọ́kọ́ ni ewu tó wà ń bẹ̀, torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń wí yìí, nítorí jẹ́ kí n kọ́kọ́ sọ yẹn síwájú ni pé ẹni tí màmá rẹ̀ bá ń ta ọtí, obìnrin sábà mọtí tó bẹ́ẹ̀ o. Àwọn tó mọtí, obìnrin tó mọtí wà o, ṣùgbọ́n ọkùnrin bìbà ni ó kún ṣọ́ọ̀bù wọn. Kò sí ọgbọ́n tó fẹ́ dá tí ìbá ipò obìnrin tó bá lè control ara ẹ̀ gidi, yóò láwọn méjì mẹ́ta tí ó máa fẹ́ nú àwọn oníbàárà màmá rẹ̀. Bẹ́ẹ̀ náà ní tó lóúnjẹ náà, oríṣiríṣi èèyàn bìbà ní máa wá jẹun, ọkùnrin ló sì pọ̀ jù, ìwọ̀nba pétéré lóbìnrin. Kò sóbìnrin tí ó dìídì pé ilé oúnjẹ lòun ti fẹ́ máa lọ jẹun ojoojúmọ́. Àwọn ọkùnrin la máa lọ jẹun ní oúnjẹ gbogbo gbà. Ẹlòmíì mọ bẹ́ẹ̀ ṣe ń dáná, ẹlòmíì sì mọ bẹ́ẹ̀ ṣe ń dáná tó bá ti ń bẹ lọ́wọ́ rẹ̀. Á ní mi lè dáná, mi ti wàhálà náà dídá ti pọ̀ jù, máa lọ rọjà, máa wọ̀n ẹ̀fọ́, máa ṣe gbá, máa wọ̀n ewédú, òun ò lè ṣe, yóò máa lóúnjẹ jẹ ni. Therefore, àwọn ọkùnrin máa pélé olóúnjẹ ní bìbà. Lára àwọn customers màmá ẹ̀ yìí, bí ó bá múra, yóò máa fẹ́ bí márùn-ún, bí mẹ́fà, bí 20 nù wọn. Sọ̀rẹ́ tó bá wá ní wọ́n mà sí ara wọn. Then bẹ́ẹ̀ náà ní ta alájàpá náà. Alájàpá ní àwọn obìnrin ni wọ́n ń rajà jù lóòótọ́ lólóòótọ́, ṣùgbọ́n àwọn ọjà tí wọ́n máa ń lọ rà káàkiri, àwọn ọkùnrin ọ̀dọ̀ wọn ti ń rajà jù, àwọn olóko. Obìnrin náà ń dáko, obìnrin ọ̀pọ̀. So níbi kíyàn ní freedom, kó máa lọ bí tó wù ú lásìkò tó wù ú pé á lọjà lọ bí báyìí tẹ́pọ̀ nìkan ní ń dá lọ, advantage wà láti ní ọkùnrin tọ́pọ̀. So igun mẹ́tẹ̀ẹ̀ta yẹn ń lọ wà, ká má fi kan pọ́n ìkan lé. Nísìnyìí tí ọ̀rẹ́ bá wá gbé ń fò lọ fọ́kọ wọn nulẹ̀ ní ó bá múra, inú ilé lè tú. Mo ń padà bọ̀ wá. Dẹ́lẹ́ẹ̀kejì tó tún le kóńkó ta lè tó fi wé yẹn ni wípé ẹni tó bá lọ fẹ́ ọmọ lọ́dọ̀ ẹni tí ń ta oúnjẹ, ọkùnrin tó bá lọ fẹ́ ọmọ ńbẹ̀, tàbí ọkùnrin tó lọ fẹ́ ọmọ lọ́dọ̀ màmá tó ń ta ọtí gidi tó function, tó wà in vogue, tó jẹ́ gbàlódé ni. Then ọkùnrin tó wò tuntun tó lọ fẹ́ ọmọ lọ́dọ̀ alájàpá, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Tọkùnrin ò bá fi sense sí gidi, ń sọ example fún wa, tí wọ́n bá jà, tíyàwó tọkọ bá bá ìyàwó rẹ̀ jà, by mistake ìjà yẹn wáyé, ìjà yẹn ò ní tì lé débi tó yẹ kó lé dé. Eré kíyàwó má sọ kan àbí méjì kọ́ kò lé ni yóò fọkọ ẹlẹ́nu lé nígun mẹ́tẹ̀ẹ̀ta ni o. Wọ́n padà sọ́dọ̀ màmá wọn. Tẹ́ bá padà sọ́dọ̀ màmá wọn, inú màmá wa dùn wípé ha torọ́ mọ nígun mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n mọ̀ wípé tá ọmọ yìí bá wà pẹ̀lú àwọn ọmọ àwọn èyí tí wọ́n bá wà pẹ̀lú àwọn, ọkàn wọn máa balẹ̀ wípé kò sọmọṣẹ́ kankan tó lè jówó àwọn. Then kò sí ọmọṣẹ́ kankan tó lè fi dúkìá wọn ṣòfò lára àwọn ọmọ ọ̀dọ́ táwọn ń gbà tí ń bá wọn ṣiṣẹ́. Then kò sí ọmọṣẹ́ kankan tó lè ba dúkìá kankan jẹ́ tàbí pé yóò máa ṣe tó wù sí àwọn customers. Tọrọ mọ òun mọ̀ wípé ibẹ̀ làwọn ti ń rówó, owó táwọn fi kọ́lé ibẹ̀ làwọn ti rí, owó tó ń fi ran lọ school ibẹ̀ làwọn ti rí, owó tó fi ṣègbéyàwó ibẹ̀ làwọn ti rí. So tọ́mọ wọn bá wà pẹ̀lú wọn, kọ́mọ wọn ó jíwó wọn, ó tẹ́ wọn lọ́rùn ju káràtà ó jí lọ. So ọmọ wọn tẹ́ pé àwọn yòókù ń lọ school, àwọn tó wà ní boarding school ti lọ school, èyí tó jẹ́ èyí tó wà nílé ọkọ yẹn nìkan ni ló ti lọ ilé ọkọ. So àwọn yòókù ò sí lọ́dọ̀ màmá mọ́, àwọn ti gba school lọ during the holidays, tó máa ń help màmá wọn. Obìnrin wá jà lọ́hùn ọjà jì tó jà, wọ́n ta pẹrẹ, ó mẹ́sàn méjì gbé mẹ́ta di báàgì, ó wá sọ́dọ̀ màmá rẹ̀.
Ẹ má jẹ́ kí n tàn yín. Nígun mẹ́tẹ̀ẹ̀ta ní sọ o, níbi màmá tí ń ta ọtí, màmá tí ń ta oúnjẹ, màmá tí ń ṣiṣẹ́ àjàpá. Tọkọ wọn ò bá múra gidi, kó ètè kẹsẹ̀ bọ́kọ́ yanjú ẹ̀ kíákíá, obìnrin yẹn lè lu ọdún kan lọ́dọ̀ màmá ẹ̀ tíjà ò ní parí, tíjà ò ní parí. Èmi ti fojú rí rí báyìí ni o, tíjà ò ní parí rárá. Ìjà tí ò tó nǹkan tó jẹ́ pé ó yẹ kí màmá gan ó bí ọmọ pé, "À, kí ló dé tí mo rí ọ? O pè tẹ́lẹ̀ o tó wà." Màmá bẹ́ẹ̀ lábí ni báyìí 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 lọ́kọ òun ṣe àṣẹ bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, kí wá ló dé tó filẹ̀ sọ òun kọ́ sọ fún sọ́mọ̀ kó kúnlé mọ̀kọ́ mọ́ ọkàn kúnlé tèmi ni. Kọ́dà àlẹ̀kùn àbáwọlé tí kọ́kọ́ rẹ̀ mọ́ wá rẹ̀ mọ́kọ́ ó ti mọ bí táwọn fi kọ́kọ́rọ́ sí, mọ́kàn fi kọ́kọ́rọ́ wá bẹ̀ ni. Tó bá ti bá kọ́kọ́rọ́ mẹ́tò mọ̀ pé òun ti travel nu. Òun ò sọ fún o, ó lóun ò pé lórí fóònù, kọ́dà òun pa fóònù ni kó má bàa pe òun. Àdúrà mọ̀mọ́ gbà yín sọ̀ ní tàdúrà rẹ̀ fi gbà ọ. Dẹ́ẹ́lẹ́ẹ̀kejì, màmá olóúnjẹ náà, tọmọ ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ tó kó wá bóun náà ṣe bínú, àdúrà yẹn náà tún gbà, jókòó ná. Tí alájàpá náà, aláròbọ̀ ti ń ta foodstuff, tọmọ tiẹ̀ náà bá jà wá, àdúrà tiẹ̀ náà gbà, òun náà ní jókòó lẹ̀ náà, kò tí ì sọ̀rọ̀ ńbẹ̀. So gbọ́n bá ní ó jókòó lẹ̀ yẹn náà, àwọn ọmọọṣẹ́ rẹ̀ tó gbà tí wọ́n bá wọn ta oúnjẹ, tí wọ́n bá wọn ta ọtí, tí wọ́n bá wọn ta nǹkan àròbọ̀ yẹn pẹ̀tọ̀, ẹ̀yà ẹ̀ fún ẹ̀gbọ́n yín lóúnjẹ, ẹ fún lóúnjẹ náà, fún lóúnjẹ náà. Àti ó ti jẹun ní àyìn tí ì jẹun o, kódà yìí tí ì dáná gan mo fi kúrò náà, ọyẹ fún lóúnjẹ, fún lóúnjẹ. Wọ́n ó fún lóúnjẹ, wọ́n ó fún lómi, ọkàn balẹ̀. Tọkàn bá wá balẹ̀, wọ́n jọ jókòó, mọ̀mọ́ ó fi iṣẹ́ tí bá ń ṣe kalẹ̀. Ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ yẹn, wọ́n ní kó, mọ̀mọ́ ní kó take over. Yóò wá jókòó tọmọ ẹ̀ pé kí ni ń ṣẹlẹ̀ gangan, yóò sì wá ṣàlàyé fún un látòkè délẹ̀ pé n tí ń ṣẹlẹ̀, n tí ń ṣẹlẹ̀ ní. Ìbílẹ̀ ìbẹ̀rẹ̀ tí a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ màmá wọ́n fẹ́ràn ọmọ wọn ju ọkọ lọ. Àárín yẹn ó yẹ káwọn ọkùnrin ká ṣàkíyèsí. Ìyẹn ọkùnrin tí wọ́n sábà máa bá ìyàwó ẹ̀ já, tàbí ọkùnrin tí máa bínú gan pé ah, kíní kan kíní kan ọyá tí ó lè jáde, ní tí sábà máa happen nìyẹn. Nísìnyìí, ṣe mọ̀ pé bóyá ọkọ ló ní kó jáde, bóyá wọ́n kàn jà, ó wò pé tóun ṣe òun lè bẹ̀bẹ̀, ó jáde fúnra ẹ̀ ní kásàkùn wọn ti jà, ó ti jáde kúrò nílé, àmẹ́ta ti jáde kúrò nílé, padà sọ́dọ̀ màmá wọn. Then màmá tí ń ta ọtí, inú rẹ̀ ó wá dùn pé yes, òṣìṣẹ́ tóun fọkàn tán, ó tún padà sẹ́nu iṣẹ́. Ìyẹn àkọ́kọ́, màmá tí ń tọ́tí. Ẹlẹ́ẹ̀kejì ni màmá tí ń ta oúnjẹ. Inú tiẹ̀ náà ó dùn, kò ní sọ síta o, kò lè ní fi ṣèwà wo, inú rẹ̀ ó wá dùn sínú pé yes, òṣìṣẹ́ gidi tóun fọkàn tán tí ò ní jíwó òun, tẹ́kọ́ bá jíwó gan yóò sọ pé báyìí lòun mú, bọ́ bá wò òun ò ní kó fi kalẹ̀, òun náà ló tiẹ̀ lówó, ó ti dé padà. Bẹ́ẹ̀ náà ni màmá alájàpá náà. Màmá alájàpá náà kan jẹ́ náà balẹ̀ pé ah, ẹ gbọ́, àsìkò iṣu tiẹ̀ lélẹ́yìí, àsìkò iṣu yìí dẹ̀ nìyí, iṣu Àbújá ti jáde, iṣu Kàfàǹchà ti jáde, iṣu Bọ̀rìnó ti jáde, ọ̀nà bíi mẹ́jọ ni iṣu ti jáde báyìí. Ṣé wọ́n á pinra mi sí mẹ́jọ ni? Ọmọ mi tó dé sí àdúrà mi gbà, òun ó mú ti Kàfàǹchà, yóò mú ti Àbújá, yóò mú ti Kàdúná. Òun ọ̀fọ̀ mú yìí ni, òun yóò wo igun kejì, yóò ní wọ́n fọ́ mọ́ àárín yẹn. Therefore, òṣìṣẹ́ tuntun tó nígbàgbọ́ nú rẹ̀, tí ò ní jíwó rẹ̀, tí ò ní ba ọjà rẹ̀ jẹ́, tí ò sì ní dúró kíkí sí ó ṣubú, òun ló dé padà yìí. Bá mẹ́tẹ̀ tó ṣe, tí wọ́n bá ti, wọ́n fún ní ààyè ọjọ́ yẹn kó sinmi, wọ́n fún wọn láàyè ọjọ́ yẹn, wọ́n jọ jókòó papọ̀, yóò máa fọ́ pa la bí gbàtẹ́ pé kò rí rí láyé, ó ẹsẹ̀ tó rí ni, yóò máa fọ́ pa la pé àṣì òlù ọ́, àwọn ọkùnrin burú, ṣé kò sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ọ? Yóò sá mọ, yóò máa fi hàn wípé òun nífẹ̀ẹ́ rẹ̀ gan pé ṣàgbéṣẹ́ tó dé sí wọn ní wọ́n ti jà, kò wá ní fẹ́ ṣèwádìí wípé kó rojọ́ òun délẹ̀ dópin débi pé yóò sọ fún pé ìwọ ló jẹ̀bi. Gbogbo tó bá ti sọ ẹ̀bi yẹn, yóò máa dàrẹ́, wọ́n máa dàrẹ́ tiẹ̀ sọ́kọ pé wàhálà àwọn ọkùnrin pọ̀, wàhálà àwọn ọkùnrin pọ̀ o, wọn ò ṣeé fàyè gba. Bí báyìí pé mo nífẹ̀ẹ́ rẹ gidi, torí ìfẹ́ rẹ ló jẹ́ kí n gbà kọ́ fẹ́ tèmi wá lè gbà kọ́ lọ sọ́dún ọ̀dọ̀ ọkùnrin bá ní ojú ẹsẹ̀ ni wọ́n change ẹ̀mí wọn. Wọ́n wàá máa fi hàn àwọn ọmọ yẹn wípé àwọn nífẹ̀ẹ́ wọn ju báwọn sì nífẹ̀ẹ́ ọkọ lọ. Àwọn ò sì lè máa wòran, àwọn ò lè dúró dúró wípé kọ́kọ́ yẹn ọba ayé wọn jẹ́, tàbí kó lù ú lùkulù, tàbí owó táwọn kó fún un létí fi ń ṣòwò tàbí tí fi ẹbí iṣẹ́ rẹ̀ kọ́kọ́ yẹn ba iṣẹ́ yẹn jẹ́. Àmọ́ ìpè tó bá bàjẹ́ tán, yọ padà fẹ́yàwó mi náà ni àwọn náà ni yọ padà wá tì ọ́ sí. Wọ́n máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn débi wípé kọ́mọ yìí ó lè mọ̀ wípé òun nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Ìfẹ́ tiẹ̀ tóun ní Ló jẹ́ pé inú 100% ló fi yọ bíi 10% fọ́kọ. Ọlá tí ẹ máa la fi nífẹ̀ẹ́ rẹ̀ tá a mọ̀ rí. Wọ́n jẹ́ kó mọ̀ wípé torí tàwọn ọmọ làwọn fi nífẹ̀ẹ́ ọkọ. Kíkí lọ́kàn pẹ̀lú títọ́ fi tọkọ yóò wá báyé rẹ jẹ́. So wọ́n wá fi hàn, tí wọ́n bá ti wá fi hàn yẹn, ọjọ́ yẹn yóò sinmi. Ṣé ẹ rí, tó bá ti di pé wọ́n ń close lọ lálẹ́ ni ó ti tara bọ̀ sẹ́ pé jájára jájá jáde close o, láti ráyè lọ sọ̀rọ̀ ńlé, ọ̀tara bọ̀ sẹ́ padà nu. So iṣẹ́ tó ti fílẹ̀ bí ọdún 2, ọdún 3 tó ti lọ lé ọkọ yẹn, ìyẹn màmá olóúnjẹ, ìyẹn màmá ọlọ́tí, ìyẹn màmá alájàpá. Iṣẹ́ tó ti fílẹ̀ bí ọdún 1, ọdún 2 tó ti lọ lé ọkọ, àbọ̀dún kan àbọ̀ yẹn, alẹ́ ẹjọ́ yẹn yọ padà. Tó bá ti wá padà, tílẹ̀ bá ti mọ́ ńjọ́ kejì gbà, ẹja lọ ṣọ́ọ̀bù ní tí yọ tẹ̀lé. Ẹja lọ ṣọ́ọ̀bù tó bá ní ká lọ sí, bọ́yẹ̀ ẹ̀mí ọmọ yẹn ti fẹ́ padà sọ́dọ̀ ọkọ, àwọn fẹ́ dá ọ̀rọ̀ ọkọ kalẹ̀ wípé màmá, bó wa ní ká wá ṣe sí báyìí ń sìn yìí, sẹ́ẹ̀bà ń pè ní gbẹnu sọ̀hún jàre, gbẹnu sọ̀hún, gbọ́mọ òsì yìí, èyàn ń jà fún ọ̀jà fúnra ẹni. Sẹ́gbà bá wá tá tí nìkan ti tẹ́mi rẹ̀ lé sí, tọba tó wá padà síbẹ̀ tó di pé ń kókò mọ̀ bọ́, tó sì mọ̀ pé ń dágbénu ilé ni ẹ fẹ́ǹsì rẹ̀, ṣé kò lè pa ọ́nú ilé, ṣé kò lè yín ọ lápá yín ẹlẹ́sẹ̀? Tó bá ṣe gbogbo kíní ìtàn sára òun náà kọjá padà tì ọ́ sí. Ọmọ yìí ò ní lè sọ̀rọ̀ mọ́. Ọ̀yá jẹ́ lọ bí sẹ́jàre, yóò sì bẹ̀rẹ̀ nu. Wọ́n bá yí ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, tí bá tó ń lọ bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọmọ wọn tó fẹ́ lọ́ǹchì ẹ̀ kó tó fọgbọ́n sọ pé màmá, ṣé ẹ̀ ní pè kẹ́ fi bí lọ́rọ̀ nígbà ní ọgbẹ́nu sọ̀hún. Tọ́pọ̀ wá sá tí àmọ̀mọ́ yẹn bá ń sá lé àwọn ọmọ yẹn bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ara wọn wàá kó tí ọ̀ pé yes, òun ti padà sẹ́nu sẹ́ni yẹn. Ẹ má jẹ́ kí n tàn yín. Kódà tọkọ bá pè lórí fóònù, ọ gbọ́dọ̀ gbé kọ́ọ̀lù ẹ o, ìyẹn lọ́dọ̀ dandan wo ló kọ́ọ̀lù ẹ̀ kẹ̀ àbọ̀ gbádùn ni ẹni tó dùn ọ́ tó ti fẹ́ pa ọ́ ẹ́ tó di ọ jáde láti jẹta kọ̀ wọ́ wá ní wọ́n ń pè ọ́ lórí fóònù, yóò gba fóònù lọ́wọ́ rẹ̀ ni, àbí kọ́ wọ́n ẹ̀ pé tóun bá rí ọ́ tó sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ ń kọ́ lọ́mọ ni. Ọwọ́sẹ̀ àmẹ́ẹ̀ta wọṣẹ́ padà lọ́dọ̀ ya wọn nu. Wọ́n wá lè bá yí bá yí bá yí bá yí bá yí. Ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n lè lu ọdún kan lọ́dọ̀ màmá wọn. Ara àwọn ìṣòro tó wà níbi kéèyàn fi ọmọ ọlọ́tí, kéèyàn fi ọmọ olóúnjẹ, kéèyàn fi ọmọ aláròbọ̀. So oyin ìfẹ́ kí fíìmù yóò gbò ju bó ṣe yẹ lọ. Ẹ̀yìn táwa náà bá tún wá rò sí, ẹ jẹ́ ká tún fi kún un. Ó pọ̀ gan o, dẹ́yìn ìgbádùn bẹ̀ náà pọ̀, ṣùgbọ́n ọkùnrin mò ń padà bọ̀ náà ká tún lẹ́nu lé ẹ̀. Ẹ káàbọ̀ padà. Ní tí wọ́n ń bá lọ ni pé ọkùnrin tó bá ní mind kó fẹ́ fẹ́ àwọn yẹn, kì í ṣẹṣẹ́ mẹ́ta yẹn nìkan ni, ẹni tó bá tún lè ronú àwọn sẹ́mi náà tó relate mọ́ tí mò ń sọ yẹn, tó jẹ́ pé wọ́n sábà máa ń lu àwọn ọmọ wọn fúnṣẹ́, tẹ́jọ́ máa ń ṣiṣẹ́ papọ̀ gidi, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ nínú àwọn ọmọ wọn gan, tó jẹ́ wípé owó tó pọ̀ ní ń wọlé. Àwọn ọmọọṣẹ́ wọn ní àǹfààní láti máa jí owó, ṣùgbọ́n táwọn ọmọ wọn bá wà ń bẹ̀, àwọn ọmọọṣẹ́ èrò owó jí, wọ́n yé ráyè láti jí dúkìá wọn, wọ́n sì ráyè láti bà dúkìá jẹ́, wọ́n yé dẹ̀ ráyè láti máa ṣe ìranù táwọn ọmọ bá ti wà ń bẹ̀. So a lè ronú sẹ́mi bọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tèmi mọ̀ nìyẹn, tó jẹ́ wípé tí ọkùnrin bá fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, tọkùnrin ò bá mọ game ẹ play dáadáa, ọmọ nílé control, tí wọ́n bá lo oṣù kan lọ́dọ̀ ọkọ, tí wọ́n bá ilé jà lẹ́yìn oṣù kan yẹn, yóò lò bí oṣù 6 lọ́dọ̀ ọmọ rẹ̀. Tí ọkọ bá tẹsẹ̀ bọ́ dáadáa, kí wọ́n parí rẹ̀, tí wọ́n bá ti wá parí rẹ̀, tó bá tún padà, tí wọ́n bá tún fi lò bí oṣù 3 lọ́dọ̀ ọkọ, bíjà bá tún wáyé, yóò tún padà sọ́dọ̀ ọmọ rẹ̀, yóò tún lò bí ọdún kan. Tí wọ́n bá tún fà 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 fà, tó bá tún padà sílé ọkọ, tí wọ́n bá fi lo ọdún kan lé ọkọ, tí wọ́n bá yẹ tún jà, yóò tún padà sílé màmá rẹ̀, yóò tún lo oṣù 6, yóò sì máa lò ó lọ́nu títí tí ó bá padà wá múra kó fọgbọ́n, kó fi èrò sílé ayé ara ẹ̀ dáadáa, òun pẹ̀lú obìnrin yóò padà wá kọra wọn ní the end. Ní sábà máa end ẹ̀ nìyẹn. So à ń sọ eléyìí láti fi tara wa jí ni, à ń sọ eléyìí láti fi jẹ́ pé ká fi kọ́gbọ́n, kò jẹ́ pé báyà ń ba nǹkan kan jẹ́ tàbí pé à ń discourage yẹn láti pé kéèyàn má ṣe yẹn lè ṣe. Màmá tèmi alájàpá ni tó mú mi lórí ọ̀fẹ́ láti sọ nìyẹn. Alájàpá màmá tèmi. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, èmi rí i pé tó fi sọ́dọ̀ olóúnjẹ gan, mo fi sọ́dọ̀ ọlọ́tí, mo rí àwọn àárín yẹn dáadáa, ló jẹ́ kí n fi ṣe program. So ẹni tó máa fẹ́ obìnrin lọ́dọ̀ wọn, ó gbọ́dọ̀ ní brain gidi, ó gbọ́dọ̀ ní brain gidi. Then Ó gbọ́dọ̀ ní ọgbọ́n láti control nulẹ̀ dáadáa. Kọ́mọ jẹ́ pé ẹjọ́ kan máa bínú bínú bínú. Pápá tó ń bí tó kàn sọ̀rọ̀ ṣàkàṣàkà ni ó máa fún ní advantage kọ́mọ lọ́dọ̀ mọ̀mọ́ ẹ̀ lọ. Tẹ́ bá ilé tó bá lè jà ń sì tẹ́ méjì jà, tó bá fi lè bínú lọ́dọ̀ mọ̀mọ́ rẹ̀, kò ní wá lọ́jọ́ yẹn. Gbàgbé ẹ̀ o, lè má dé ọdọ̀ ẹ̀ lóṣù. Kì í pé kò nífẹ̀ẹ́ rẹ o, kì í ṣe pọ́ fẹ́ kẹ́lòmíì ọ̀fẹ́ kó àyọ̀ máa ṣèwádìí rẹ ládùúgbò. Yọ padà lẹ́ni tí wọ́n fi sọ ẹ ládùúgbò pé tí wọ́n máa pẹ́ ni ẹ pé èèyàn mélòó ló wá wálé, ẹnìkan kọ̀ wá wọn wálé o, èèyàn mélòó ló wá wálé, wà lẹ́ẹ̀nìkan kọ̀ wá o. Yọ mọ̀ wípé ìwọ náà nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n màmá rẹ yẹn kò ní jẹ́ ọgbádùn rẹ̀ pọ̀ bá múra. So kì í pọ̀ kó dùn sí ó báyìí ní ọbẹ̀ oge. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tí ẹ tẹ̀lé mi. Ẹ̀ á tún máa mú mi wá, á máa mú mi wá fún yín. Bí bá ṣe ń lọ lóríṣiríṣi, á máa mú wá fún yín. Matrimonial home lélẹ́yìí, ilé ọkọ àti ìyàwó, ilé olórogún, ilé mọ̀lẹ́bí. Á máa kẹ́kọ̀ọ́ mẹ́ gan o, tọ́pọ̀ gan ni. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.